Èwo dẹ̀ ní ti network báyìí? Ẹ kálẹ́ o, ẹ̀yin èèyàn mi. Ah, báwo ni? Ṣé wà dáadáa? Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ tí ń múra láti sùn. Ọ̀rọ̀ tó bá gbalẹ̀ wọn ìfàárọ̀ sọ ni. Ọ̀rọ̀ tó bá gba ọ̀sán wọn ò kí ń sọ lálẹ́. Well, wọ́n ti arrest Tani Olohun. Àwọn ará Ìlọrin náà ló arrest ẹ̀, and ó ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá now. Tá a bá wò dáadáa, a máa sọ wípé à ń pọ̀rọ̀ ń lówè ọ̀n laronú, à ń pè é lọ́wẹ̀ ọ̀n làárọ̀ nínú. Ẹ má bínú, time ti lọ gan. Honestly, kò yẹ kí n jáde, but at least torí àwọn ìgbésẹ̀ kan tó yẹ kó wáyé, torí àwọn tó yẹ kó gbé ìgbésẹ̀ lórí ìṣẹ̀ṣe. Naturally, àwọn tó sọ̀rọ̀ wọn ní torí on the 20th ìṣẹ̀ṣe day, pé torí ẹ̀kọ́ ni wọ́n ṣe arrest Ta lọ́lọ́run. Wọ́n ló bú àwọn baba ńlá bàbá àwọn, ó gbé àwọn bàbá àwọn kan lórúkọ, all sort of things. So inú wọn dùn pé wọ́n ti arrest ẹ̀. Àlọ́kàn wọn bí lè pé ẹ arrest tán bá arrest Ta lọ́lọ́run, anybody tó bá ń sọ̀rọ̀ nípa wọn tàbí tó bá fẹ́ sọ̀rọ̀ nípa wọn, a lè panu mọ́. Kò sí nǹkan tó máa ń fi irú nǹkan bẹ́ẹ̀ ṣe láti intimidate. Wọ́n jẹ́wọ́ pé àwọn lágbára nìyẹn. Ah, but to God be the glory. Àwọn oníṣẹ̀ṣe ò tí ì sọ pé àwọn ò ṣe ìṣẹ̀ṣe day lọ́n the 20th. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ti gbọ́ wípé àwọn náà ti gbé emir lọ sí ilé ẹjọ́. Yeah, sorry, wọ́n gbé emir lọ sí ilé ẹjọ́ wípé emir ò ní ẹ̀tọ́ láti dá wọn dúró káwọn má ṣe ṣẹ̀ṣe. Number one, torí Ta lọ́lọ́run gangan ló gbé mi wá. Ó máa lọ́tà tó pọ̀ nínú àwọn mùsùlùmí, especially pẹ̀lú àwọn ará Ìlọrin. Tán bá fọlọ́pàá mú pápá tẹ̀, wọ́n á gbé lọ sílé ẹjọ́. But nǹkan tó kọ mí lóminú làwọn tó ń yọ̀ nítorí ẹ̀, because kò sí bó ti wù kọ́rọ̀ yẹn le tó, Ta lọ́lọ́ máa padà wálé náà ni. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó lè ṣẹ̀, pápá tẹ̀ wọ́n á ló bóyàn wá ní kó tọrọ àforíjìn. Kò sílè tó lè kọjá agbára ẹ̀ ń bẹ̀, kò sílè tó lè kọjá agbára Ọlọ́run bẹ̀. Now, at the end of the day, àwọn Mùsùlùmí wọ́n sọ wípé àwọn ò ṣe ẹ̀sìn ìmọ̀le, wọ́n ló nígbàgbọ́ làwọn, and n tí wọ́n sọ fún wa ni wípé àwọn ò kì í so ní jàgídíjàgan. Ẹ jọ, ẹni tó ń fọlọ́pàá gbé èèyàn oníkíni, ẹni tó mọ bá ṣe arrest èèyàn oníkíni, ẹni tó ní lọ́kàn láti máa sọ àwọn èèyàn sẹ́wọ̀n oníkíni, based on what? Based on pé lágbájá sọ̀rọ̀ sí mi, tàmẹ̀dó sọ̀rọ̀ sí mi. Ọ̀pọ̀lọpọ̀ lẹ ti sọ láàrin ara yín, ọ̀pọ̀lọpọ̀ lẹ ti sọ sáwọn èèyàn, díẹ̀ làwọn èèyàn sì sọ sí yín, majority ń sì bọ́ wá sọ̀rọ̀ sí yín, especially ẹ̀yin mùsùlùmí Ìlọrin. Ó wà annoying nígbà tẹ́ ẹ bá ń sọ wípé ìlú yín, ìlú yín, ìlú yín, onílù ò ní fẹ́ ó tú, àwa la ní Ìlọrin. Does it mean pé kò sọmọ Ìlọrin nílùú mi? Ṣé ẹ dóṣogbo kò sọmọ Ìlọrin? Ẹ défẹ̀ kò sọmọ Ìlọrin? Ẹ dọ́dẹ Òmu kò sọmọ Ìlọrin? Ẹ dé Gbọ̀ngán kò sọmọ Ìlọrin? Ẹ dé Oǹdó kò sọmọ Ìlọrin? Ẹ dé àwọn ìlú tó kù ńlẹ̀ Yorùbá kò sọmọ Ìlọrin? Are you telling us wípé gbogbo ibi tọmọ Ìlọrin bá wà, káwọn èèyàn máa maltreat wọn bẹ̀? Are you telling us wípé anywhere àtọmọ Ìlọrin bá wà, Tán bá láwọn fẹ́ kírun bẹ̀, káwọn èèyàn sọ fún wọn wípé ìṣẹ̀ṣe là ń ṣe ń bì, ẹ̀ lè kírun bẹ̀. Ṣé n tẹ́ ẹ̀ sọ fún wa ni pé wherever tọmọ Ìlọrin bá ti find ara wọn, tán bá láwọn fẹ́ sin Ọlọ́run tàbọ́n fẹ́ sin ẹ̀sìn, ká ní wọn ò gbọ́dọ̀ sìn, torí pé Christian ló pọ̀ jù ládùúgbò tiwa náà, torí Christian ló nílùú tiwa náà, torí pàwa náà la nílùú tiwa náà? Ẹ̀yin náà padà sí Ìlọrin kẹ́ tó lọ ṣẹ̀sìn. Does it mean wípé Ìlọrin jẹ́ ìlú tọmọ Ìlọrin nìkan wà? Because as far as I'm concerned, Ìlọrin ò kì í ṣe town, city nìlọrin, ìlú ńlá nìlọrin, níbi tó jẹ́ wípé oríṣiríṣi àwọn èèyàn náà wà ńbẹ̀, àtonílé àtàlejò àtàrìnrìn àjò, wọ́n wà ní Ìlọrin lé ní báyìí nísìnyí. This is not the first time, not the second time, not the third time táwọn Muslim Ìlọrin tí wọ́n arrest oríṣiríṣi àwọn èèyàn látàrí pé wọ́n ní wọ́n sọ̀rọ̀ sáwọn. And I could see them, they were very very happy. Inú wọn ń dùn, ọkàn wọn ń balẹ̀, ara wọn ń yá. Lọ́kàn wọn, wọ́n ti mú ọ̀tá wọn. Lọ́kàn wọn, kò ní bọ́m̀bẹ̀, kò ṣe ní bọ́m̀bẹ̀. Àwọn ẹ̀sùn kan wà, àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó wà bailable, àwọn ẹ̀ṣẹ̀ kan wà tí ò gbéyàn débi kankan. Tọrọ àforíjìn, wọ́n lè fine ẹ̀, wọ́n lè remand ẹ̀, gbogbo àwọn yẹn certain. Now, ṣé Ta lọ́lọ́run ò ní padà sílé, kò wá ní sọ̀rọ̀ mọ́? Ara nǹkan tẹ́mi ń sọ nìyẹn wípé I will not direct my speech to anybody. I won't mention name. Mo mọ̀ òjé tó jẹ́ yín. I will just be talking generally. Màá máa generalize ọ̀rọ̀ mi ni. I will be generalizing it on Christianity, Islam and traditionalist. Bó o ṣe fẹ́ sọ pé mo sọ̀rọ̀ sí ọ, wàá sọ fún mi. Now, number one, màá kọ́kọ́ fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ àwọn tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ tán, jẹ́ ká mọ̀ wípé kì í ṣe torí on the 20th ni wọ́n ṣe arrest Ta lọ́lọ́run. And I am calling all Ìṣẹ̀ṣe people throughout the Nigeria, throughout the federation, kan rally round the guy yẹn. Òun ló hope ojú ọ̀pọ̀lọpọ̀ nínú yín, òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé ìṣẹ̀ṣe náà stand, òun ló jẹ́ kí ìṣẹ̀ṣe ó ní value. I am not among of you guys o, mi ì sọ oníṣẹ̀ṣe o. I am neither Christian nor Muslim nor ìṣẹ̀ṣe. Maybe I should call myself an atheist because I didn't have belief in any, but I respect all. Nǹkan tẹ́mi ń bá kálukú yín jà lé lórí ni pé ẹ mọ̀ mọ́ níṣẹ́, ẹ wá iṣẹ́ gidi ṣe, ẹ jẹ́ kí gbogbo wa ṣiṣẹ́ lọ́tún, ká iṣẹ́ lósì, ká iṣẹ́ níwájú, ká iṣẹ́ lẹ́yìn, kórílẹ̀-èdè Nàìjíríà ó lè bá gòkè àgbà. Àwọn orílẹ̀-èdè tó kù láfíríkà, wọ́n ń ṣiṣẹ́ ni, wọ́n jókòó wọn sùn. Kẹ́nìkan má tọ ẹsẹ̀, kẹ́nìkan má wé wé, kẹ́nìkan má wé gbàjá kan sórí, máa expect pé káwọn èèyàn máa kó wá. Ń tèmi pẹ̀lú yín ń drag nìyẹn, àná máa drag ẹ̀ to entirety. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ tì sílé kéwì, ẹ jẹ́ kán kàwé. Àwọn tí ò kàwé mọ́, ẹ jẹ́ kán kọ́ṣẹ́. Àwọn tó ń kàwé lọ́wọ́, ẹ jẹ́ kán kọ́ṣẹ́. Kò sọ́mọ tó ń lọ school nísìnyí téèyàn jẹ́ kó kọ́ṣẹ́. Now, inú yín wá ń dò pé arrest Ta lọ́lọ́run lára àṣàdì iṣẹ́ tó ń ṣe ni nà ó, òun náà ti gbọ́dọ̀ wà prepare for such. Ó gbọ́dọ̀ máa expect ẹ̀. Ìyẹn ò ní kó bomi tútù sí lọ́kàn, ìyẹn ò sọ pé nǹkan ńlá kankan máa ṣẹlẹ̀ lórí ẹ̀ lẹ́yìn kó máa popularize ẹ̀, ó dẹ̀ máa fún ní sympathy. Yes, ó máa fún sympathy because people will rally round him. At the end of the day, kí lè fẹ́ gbà ń bẹ̀? Ẹ wá ń sọ Islam lẹ́nu, ẹ̀sìn àlàáfíà ni o, but ẹ ń sọ lẹ́nu. Àwọn èèyàn kan sìn dáadáa, àwọn tó ní ẹ̀sìn gangan sìn dáadáa, wọn mú bẹ́yìn ṣe mú, wọn mú níṣẹ́ bẹ́yìn ṣe mú níṣẹ́. They see it as a way of worshiping their God, tó dẹ̀ jẹ́ pé kò sí nǹkan tó burú ń bẹ̀, tí kò sí nǹkan tó kọjá yìí ń bẹ̀. And I have never telling you not to worship your God, but don't see it as job, don't see it as profession. Má lọ wá ọ́fíìsì kan máa dá àwọn èèyàn ló ń bẹ̀. Tó bá fẹ́ ṣe adáhunṣe, ṣe adáhunṣe.
Ní ṣe pé káwọn gbé jàlámíà lọ lé ibi tán ti ń ta lẹ́kúlẹ́já. That's what I'm telling you. Now ẹ ti wá arrest Ta lọ́lọ́run, mouthpiece ló jẹ́ fáwọn oníṣẹ̀ṣe. Voice àwọn oníṣẹ̀ṣe náà ti ń gòkè. I was glad nígbà tí mo rí wọn pé wọ́n sue Emir of Ìlọrin, Alhaji Sulu Gambari. Wọ́n sue ẹ̀ sí court wípé ẹnìkan ò lẹ́tọ̀ọ́ láti dá wọn dúró lórí ìṣẹ̀ṣe tiwọn. Well, ẹ jẹ́ kí n kọ́kọ́ play àwọn tí wọ́n láwọn arrest Ta lọ́lọ́run, ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn yẹn, then.
Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ àní sọdún lọ ni tí ogun yín ti rí wá.
Alhamdulillahi Rabbil Alamin. Wassalatu wassalam. Alhamdulillahi Rabbil Alamin. Wassalatu wassalamu ala ashrafil mursalin. Sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Bí ọkọ wa ládé pé.
Alhamdulillah Rabbil Alamin.
Ìjọ wa síbi ilé ni a fẹ́ jẹ́ kí gbogbo àgbáyé, nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn èèyàn ń sọ tó lè dàbí pé kò tí ò jọra wọn.
Tí ò rí bẹ́ẹ̀.
Tí ò rí bẹ́ẹ̀. Ta lọ́lọ́run ní àṣẹ títọ́ Ọlọ́run ọba, ó ti wà ní ọ̀dọ̀ àwọn ìjọba báyìí. Àmọ́ ní tó gbé dọ́dọ̀ àwọn ìjọba kò pàtẹ́ mọ́ on the 20 o, kò dẹ̀ pàtẹ́ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, kò pàtẹ́ mọ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe.
Ọ̀rọ̀ kí ló wá pàtẹ́ mọ́?
Kẹ má fi tí ò jọra wọn, kẹ má fi lọ tọra wọn. Èyí tó ṣe tí pé àwọn ìjọba fi pè é lọ ní kó wá defend. Lọ́dọ̀ bá di lọ́la lásán lọ gbá nítorí on the 20 lọ́jọ́ lọ mú gbá lọ́jọ́ lọ máa wò no. Àwọn ẹ̀sùn tó fi kan àwọn baba ńlá wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn á ṣàlàyé ẹ̀ fún gbogbo ayé. Ìyẹn jẹ́ èyí níbẹ̀. Time to pay back for now. Ní tó bá ń jẹ́ Ìlọrin, àìtọ́yàn kíyàn má fi ẹnu àbùkù kan lọrin mọ́. Ìwọ tó bá ti ń ṣe àbí tó ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìwọ náà máa múra lẹ̀. Tó bá ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, this time to pay back.
Dey play.
Pay back time lélẹ́yìí.
Pay back time, dey play, dey play.
Àwa nílọrin wa ń bí àìyẹyẹ, I respect gbogbo leaders from emir àti gbogbo àwọn scholars wa, àìfi wọn ṣeré. Tó bá wá dúró wípé àwọn nǹkan yẹn ni wọ́n fẹ́ dúró fẹ́ máa fi ta yín, ah, ìjọba máa dá sí o. Gbogbo èèyàn tó bá dẹ̀ mọ̀ á fẹ́ mọ̀. Tó bá já sí pé gbogbo èèyàn tó bá mọ̀ o, tó bá jùjọba lọ, àwọn òní kankan, àìṣe jàǹdùkú, àìṣe anything. But ògo Ìlọrin à ń wò tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ókè o, táwọn tó já àwọn àgbàlagbà wọ́n tẹ̀ ti jẹ́ kó yé wa pé àwọn alàgbà kàn báyìí, àwọn wà ní lajú sílẹ̀.
Kábùkù kan bàbá.
Kábùkù kan àwọn bàbá wa. Táìmù yìí, àwọn táyì kankan bá ń ṣẹlẹ̀, ọmọ ìlú ló máa kọ́kọ́ máa lọ́wọ́ èèyàn wá ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Àwa tá a ní lọ, àwa tá a jọ mọ Ìlọrin, a complain kankan pé kankan ṣẹlẹ̀ lù wá. Kẹ́nìbọ̀dì kò jókòó ààrẹ. Ẹ o, àti ṣe àyọjú náà sílùú mi. Ẹ fi Ìlọrin, ẹ fi Ìlọrin, ẹ fi ní àyà balẹ̀, ẹ jẹ́ kí.
Kò sẹ́ni tó lè fi Ìlọrin ní àyàbalẹ̀. Bọ̀dá ẹ mọ̀, why are you deceiving yourself? Ìlọrin kò fi rẹ̀ láyàbalẹ̀. Òpònú ẹranko kan sọ̀rọ̀ kan bí olólórí burúkú dáàdi òun. Ọba ìjèrè lẹ́yìn ọkọ̀ ò ní jèrè o. Àkàrà igba yìí ń jọ lera yà o, ò ní gba yìí tìrantìran o. Òfò lómi ẹ̀fọ́ sí ó ṣòfò ní o. Ọba ìjèrè lẹ́yìn ọkọ̀ ò ní jèrè o. Ẹni ó kárí oko wá sèkó kọ́ ni ó jèrè rẹ̀, wọn ò ní jèrè ẹ o. Lágbára Ọlọ́run, bó ṣe máa rí nù. Láti pe daddy ẹ ní olórí burúkú, ó ti túmọ̀ sí pé olórí burúkú ni ó tìrantìran. Now, like I said, ó ní wọ́n sọ yẹn, wọ́n ní ó sọ̀rọ̀ sí àwọn baba ńlá baba àwọn. Ok, mi kọ́ ni wọ́n dájọ́ ọbẹ̀ yẹn, and I won't say much about it. Yes, Because kọ́rọ̀ mi mọ́ dàbí ọ̀rọ̀ àyá tó fẹ́ tójú ọmọ ẹ̀ ṣe. Olówe lòwe yé wọn pé ọ̀rọ̀ ti yé àwọn tó jọ́jọ̀gbọ́n. Having said that, pápápá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí àwọn tí wọ́n pe emir lẹ́jọ́. Okay.
Thank you for coming for this meeting. You are all there.
Ẹ má bínú, ẹ má bínú jàre.
And you had the CP, and the CP said they cannot guarantee our safety. And we are saying that the Nigerian constitution allows us for freedom of worship, freedom of religion, freedom of our thoughts and conscience. We can commune in our private houses and also in public. And we are peace-loving people. Ìṣẹ̀ṣe does not mean violence. Ìṣẹ̀ṣe is not a secret cult. Ìṣẹ̀ṣe is a peace-loving culture of our ancestors, and it is tied to the rivers. And we are saying you have right to worship in public, but the DPO has said that the commissioner of police has said they are not going to assist us, they are not going to grant us safety. So, and we have made it clear to them that it is highly discriminatory because the Christians, they hold their Christmas. There is no breakdown of law and order. The Muslims, they hold their Salah. There's no breakdown of law and order. We now, the traditionalists, the Ìṣẹ̀ṣe, we said we want to do our own. They now said there's a breakdown of law and order. We have told them that, look, okay, can you, if you say River Yemoja is not okay, give us, we are giving you alternative. Let us go to Abina or Moro River. You said no. So as it is, we are peace-loving people. We are not going to fight. We are not going to bring down the law, make there to be breakdown of law and order as she has pretended. We are going to take the necessary legal actions, and that's what I think we should do. So, thank you very much. I have filed against the emir today, challenging him that he has no powers under the constitution. He cannot ban and he cannot prohibit or prevent Ìṣẹ̀ṣe. That suit has been filed. Look at it, suit number KWS/161M/2023. Let the court determine whether the emir has powers to stop Ìṣẹ̀ṣe or not.
Then I can ẹjọ́ mi náà.
Thank you for coming for this meeting. You are all there and you had the
Well, ọ̀rọ̀ lẹ ti gbọ́ ìjàre náà. Ẹ mọ̀ dá táwọn ewúrẹ́ kan tí wọ́n wà níbí lóhùn, ẹ mọ̀ wò tiwọn mọ́ ẹran àwọn àlè ṣàìrá àwọn ẹranko ń bì. Àǹtẹ̀ bá dẹ̀ wo gbogbo wọn, kò sẹ́ni tó yá jájẹ, kò sẹ́ni tó yèrà bùsàn láàrin wọn. Gbogbo àwọn tó gbẹ̀sìn lérí yẹn, they are nothing. Àti bà business yín jẹ́, a sì máa bà business yín jẹ́, a sì ń bà business yín jẹ́ lọ́wọ́. Ẹ ní ráwọn èèyàn ló ń jìbìtì mọ́. Sóko wà ní Ìlọrin tẹ́ máa dáṣá, ṣe ẹ sì lè gbin pákí, ẹ sì lè gbin àgbàdo. Now, gẹ́gẹ́ bí nǹkan tí ẹni yẹn sọ, wọ́n ti sue emir. Wọ́n dẹ̀ ní nǹkan tí commissioner of police sọ fáwọn ni wípé àwọn ò lè guarantee security àwọn. Kò sí security kankan tí èèyàn ń guarantee náà. Wọn ò ní ìdí security. Wọ́n fẹ́ ṣe ìṣẹ̀ṣẹ̀, wọ́n fẹ́ sọdún ìṣẹ̀ṣe, kí náà ní ìdí security fún? And again, ká lè mi làwọn àlọ́ káwọn vigilante tabara àwọn Àmọ̀tẹ́kùn mọ́ra wọn kan jẹ́ security wa. You don't need police, because ẹ bá káwọn ọlọ́pàá tẹ̀tẹ́lẹ̀, kóńdó náà máa gbé dání, wọ́n lè má gbébọn náà dání, wọ́n lè fọlọ́pàá mẹ́rin tẹ̀lé. At the end of the day, ọlọ́pàá ò ní fẹ́ ṣèkọjá nǹkan tó yẹ kán ṣe. But ẹ bá lọ kó àwọn ọdẹ gidi tí wọ́n kó ìbọn pàtó, I mean, tán kó ìbọn double barrel tí wọ́n pọ̀ dáadáa, tẹ lọ káwọn vigilante, àwọn yẹn ló lè ṣiṣẹ́ yẹn. Yes, of course, àwọn gangan ni security tẹ need. And again, tán bá ń pèèyàn lóníṣẹ̀ṣe, sọ yẹ kẹ́ ẹ tó máa gba ọlọ́pàá láti dáàbò bora yín. Ó yẹ kẹ́yìn gangan ó ní àwọn ìṣọ́ra gidi, káwọn gan orí kan sọ pé lálùdé rèé, abìjàwàrà bí ẹkùn. Ó yẹ kẹ́yìn gan ó dé tàdótàdó, kẹ́ ẹ dé ti aṣọ ogun táṣọ ogun níbi tẹ́ ẹ ti fẹ́ sọdún ìṣẹ̀ṣe. Do you need any security? I don't think so.
You don't need any security gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe. Nígbà tó oníṣẹ̀ṣe bá ń gba security, ó dàbí ìgbà tọ́lọ́pàá bá ń gbọdẹ ni. Yes, nígbà tọ́lọ́pàá bá ń gbọdẹ tàbí ọlọ́pàá ń gba vigilante, ó wà embarrassing. So tó oníṣẹ̀ṣe bá ẹ̀ṣẹ̀ ń wá security, so ẹ sọ fún wọn pé ẹ fẹ́ security, kí wọ́n fi ilẹ̀ kẹ́ lọ ṣe ẹ̀sìn yín, kẹ́ lọ ṣe ọdún yín. Náà tẹ́ bá ti wá ń sọdún yín, ẹ jẹ́ ká wá rẹ̀ tí ó fẹ́ dàrú. Ayé social media aláwà, àwa náà mọ̀ pé kò síbẹ̀ fẹ́ sọdún tẹ̀ ní record. Àìmí kò síbẹ̀ fẹ́ sọdún tí tá ní rẹ̀ tó máa máa ṣe live ń bẹ̀. Gbogbo ayé máa rí nǹkan tó ń lọ. Bí mọ̀dàrú bá wá dé, wọ́n mọ̀. Bàbá abapatí jẹ́ bá dé, wọ́n mọ̀. Táwọn àbúrò ànábì bá dé, gbogbo ayé ọmọ nígbà yẹn. So to the best of my knowledge, orin tí òṣòro kọ àti gbèrè ọ̀yẹ́ kó yí nígboro ẹnu. Brother mi Kájọgbọ́lá, ó ní, "I'm not an atheist but a moralist." God bless you, brother mi. So I am more of a moralist. Mi ò nígbàgbọ́ nínú nǹkan kan, but mo respect gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn ni o. Mi ò respect ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́. Yes, ẹni tó bá ń ṣe kó níṣẹ́ míì tó ń ṣe. Láyé àtijọ́, àwọn babaláwo níṣẹ́, àwọn onífá níṣẹ́, wọ́n lóko, kálukú wọn ló lóko. Àánú wọn ti da gbogbo àwọn iṣẹ́ yẹn pọ̀. Ń tán pè níṣẹ̀ṣe pín sóríṣiríṣi. Sónífá ni, àbádáhùn ṣe, àbóníṣègùn ìbílẹ̀. Yes, because onífá ò kì í mú ewé kinní kan méwé kinní kan o. Ifá lásán wọn máa ń dà o. Ifá ọ̀dẹ̀ ní balẹ̀ kọ́ mọ́ gbẹbọ, ọ̀pẹ̀lẹ̀ ò ní balẹ̀ kọ́ mọ́ gbètùtù. Tán bá dífá, ok, ntí fa sọ leléyìí, ọ̀nà àbáyọ leléyìí, àárúbọ á sì tutù. Ntónífá ní ṣe nìyẹn. Adáhùn ṣe ní máa ń mú èpo kinní kan mọ́ igbá ẹ̀yìn kinní kan mọ́ ìyẹ́ kinní kan mọ́ orí kinní kan. Adáhùn ṣe nìyẹn. Oníṣègùn ìbílẹ̀ ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹranko, wọn ní nǹkan kan ṣe pẹ̀lú ẹyẹ, wọn ní nǹkan kan ṣe pẹ̀lú ìkàmùdù. N táwọn ní ṣe ni pé egbòogi pẹ̀lú ewé láti kí àgbo. N tán pè lóníṣègùn ìbílẹ̀ nìyẹn. Ara ẹnìkan sú, ọ̀ka orí mọ́mọ kan, inú ń yọ ẹnìkan lẹ́nu, n tán máa gbó fún un tó jẹ́ pé tó bá ti mú ara ẹ̀ máa wálẹ̀ yẹn náà ń pè ní tewétegbò. So gbogbo ìṣẹ̀ṣe ó pín sóríṣiríṣi, wọ́n ti da gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn. Ẹni tó bá wá jẹ́ babaláwo gidi, ó gbọ́dọ̀ gbówọ́, kó gbójú, kó gbónu. Òun náà gbọ́dọ̀ méwé megbò, ó gbọ́dọ̀ jẹ́ ní tó lè pe ọfọ̀ dáadáa. So now, láì dènà pẹ̀lú torí time, bí mo ṣe dárun mọ́ yín lójú kò tẹ́ mi lọ́rùn, ṣùgbọ́n ó tún pókọ̀ rẹ̀ gbogbo aníjọ́ ń pa. Mo gbọ́ tó pònú kan sọ ń bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan pé èmi náà ò ní pẹ́ jọyìn ta lọ́lọ́. No, èmi mòjé tó jẹ́ yín sọ̀rọ̀ pọ́n ti arrest èmi rí. Èmi ò ṣe baby. Mo mòjé tó jẹ́ yín, mo mọ kú tó pa yín, mo mọ bí tí mo lè sọ̀rọ̀ dé, mo mọ bí tí mi ò lè sọ̀rọ̀ dé. Màá fi yín lápè. Kò dẹ̀ ní síbi tẹ́ fẹ́ rojọ́ sí, kò sí orí ibi tẹ́ ti fẹ́ mú mi, because I won't mention any name. Mi ò ní wà gbọ́ bá yín lábojú abimú láéláé láéláé. Iṣẹ́ yín lèmi ọmọ já, iṣẹ́ yín lèmi ọmọ bàjẹ́. Ẹ ti bà ayé àwọn èèyàn jẹ́ gan. Iṣẹ́ àfa òdédé wù ọ́ láti ṣe torí pé orí bọ́n ṣe ń lu àwọn èèyàn jìbìtì ń díẹ̀ ni. Alákọ̀ọ́rí wọn máa sọ̀rọ̀ ń bí, wọ́n máa búyàn ń bí, wọ́n máa béèbú ń bí, wọ́n máa ṣépè ń bí. Bọ̀bọ́n ṣe ń bèbú, bọ́n ṣe ń ṣépè yẹn náà níṣẹ́ wọn ń já sí i. Ìbú yín ò ní nǹkan kan sí lọ́dọ̀ wa, ìpè yín ò ní nǹkan kan sí lọ́dọ̀ tiwa. Ta lọ́lọ́ ń lẹ mú lónìí, ta ló ta lẹ tún máa mú lọ́la? Ẹ mú ta lọ́lọ́, wọn máa fi ta lọ́lọ́ ńlẹ̀ náà ó. Wọ́n á wọ̀ ọ̀nà ẹ̀ lóòótọ́. Ẹ máa ní kó proof àwọn nǹkan kan. Ok, ṣé kò wá ní ẹ ti rí ẹjọ́ kan tí ò parí rí látàrí pa búyàn àbúyàn, asọ̀rọ̀ síyàn, asọ̀rọ̀ síyàn, wọ́n fi yàn wé nǹkan, wọ́n fi yàn wé nǹkan, defamation of character, àbí? At the end of the day, they will now release him. Kò sí bó ti wù kó pẹ́ tó. Ìwọ tínú ẹ wá ń dùn lórí kíni? Ẹ dẹ̀ sọ pọ́n bú Jésù o, ẹ̀ náà bú ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹni kò sẹ́ni tí wọn ò bú. Ẹ̀yin agbèjà rẹ̀ ṣe wá ń fọlọ́pàá arrest èèyàn? Ẹ ṣe jẹ́ kọ́ lọ́wọ́ ó gbèjà rẹ̀.
So ẹ lójú àmúnù, ẹ̀sìn yín le gan o, ẹ ní dáríjìn, ẹ burú gan o. Irú ẹ̀ kì í ṣe irú ẹ̀sìn bẹ́ẹ̀ yẹn ni ó máa attract àwọn èèyàn náà o. Mo jẹ́rìí Christian yàtọ̀ sáwọn pastor Pentecostal o, àwọn Orthodox, wọ́n ní ẹ filẹ̀ fọlọ́run, wọ́n ní ẹ filẹ̀, ẹ yọ̀ǹda ẹ̀, ẹjọ́ sóun lélẹ̀, ẹjọ́ máa lọ. Ẹ má jẹ́ kí wọ́n sọ̀rọ̀ òdì sọ́lọ́run, má jẹ́ kí wọ́n sọ̀rọ̀ òdì sí Jésù Kristi. But Muslim ọ̀lẹ́rìí mi dáríjìn no, àti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. No forgiveness in your dictionary. Ẹ lẹ́mìí dáríjìn. So kì í ṣẹ̀sìn tó wùyàn lórí láti ṣe, ẹ jẹ́ kó wùyàn rárá rárá. Ilé ìtẹ̀tẹ̀ tí wọ́n ń drag ńlẹ̀ Yorùbá yìí, ẹ̀ tún ti ń fọ́ lójú sí ni. Gbogbo ilé ìtẹ̀ ń fà ní Kwara, tẹ̀ ń fà ní Ìlọrin, báwọn oníṣẹ̀ṣe mọ̀ ṣe tiwọn, wọ́n fẹ́ ṣe nǹkan lódò, ìyẹn sì wá dàrin ìgboro. Iwájú mosque kọ́nà sọ pé àwọn ó pẹran sí, kọ́nà sọ pé àwọn ó gbé ẹbọ sí, kọ́nà sọ pé àwọn ó ti gé adìẹ lórí. Odò tó jìnnà sínú ìlú ni. Ẹ̀yin náà ní gọ́ọ̀tì láti podò yẹn lódò Yemọja. Wọ́n ń podò lódò Yemọja. Ṣé wọ́n pè lódò Ànábì ni, àbá ń pè lómi sẹ̀mísẹ́mì, àbá ń pè lódò Mọ́kà, sàn pè lódò Saudi Arabia ni? Wọn ò dẹ̀ pé lódò Ìlọrin, wọn lódò Yemọja. Ẹ̀yin náà débẹ̀, lódò Yemọja ni. Lélẹ̀ tó túmọ̀ sí wípé wọ́n ti mọ̀ ọ́n lódò tó yẹ kí wọ́n lè bọ. So òfin orílẹ̀-èdè Nàìjíríà dẹ̀ fààyè sílẹ̀ fún kálukú láti sin ẹ̀sìn tó wù ú, ẹ̀sìn tó gbàgbọ́. So à ń rọ Commissioner of Police ìpínlẹ̀ Kwara, màmá, àánú Ọlọ́run alayò ní fi sílẹ̀. Ẹ má jẹ́ kẹ́nìyàn kan tọwọ́ yín bọ́ sọ lọ́wọ́. Àsìkò ni o, sáàlà ni o, bẹ́ẹ̀ ni sáàlà ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti jẹ́ kọmíṣánná. Àsìkò ń bọ̀ tẹ́yìn náà máa kúrò ńbẹ̀. Ọba tó jẹ tìlú tòrò olóko o, ntọ́ jẹ tìlú bàjẹ́ olóko, ẹni tó tún lù ṣe olóko, ẹni tó bà ló jẹ́ olóko. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nílọrin, wọ́n lọ lọ́wọ́ òṣèlú nú. Èmi ò gbà bẹ́ẹ̀. Ó wá lọ́wọ́ òṣèlú nú, kò lọ́wọ́ òṣèlú nú. Àkọ̀yìnsí rẹ̀ ńkọ́? Ìpẹ̀yìndà rẹ̀ ńkọ́? Ìlọrin máa encourage ìlú míì. Ilé máa jẹ́ kí hatred wà láàrin àwọn ẹlẹ́sìn kan sẹ́lẹ́sìn míì. Kò ní rọrùn fún aláti rí lẹ́gbẹ̀ẹ́ o, kò ní rọrùn fún aláti rọ́ọ̀dẹ̀ sùn, and that is 100%, because kálukú ló máa fẹ́ defend ẹ̀sìn tiẹ̀. Níbo la wá ń bára wa lọ ńlẹ̀ Yorùbá, níbi tá a ti jọmọ̀ ìyá kan tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àwọn mùsùlùmí Ìlọrin dẹ̀ fẹ́ pín wa, wọ́n fẹ́ yà wá. Ó wọ́n pè yàn láyàn kì í sókọ rè, torí pé ọjẹ́ mùsùlùmí ọ̀sọ́ ọ̀dọ̀ Ọlọ́run kò sọ́ di gbákejì Olódùmarè, kò sọ́ dẹni tó mọ́, kò sọ́ dẹni tó pé ju ẹni tó kù lọ. There is no difference between us. Among us, we are all equal before God. Kò sẹ́ni tó jẹ nìkan kan lọ torí pé nìkan ń tàkìtì ó forí gúnlẹ̀ òun rẹ̀ nìkan kan ń ṣẹ́ kọ̀ọ̀kẹ́ nìkan kan. Ìyẹn bá kí wákàtí 10 kí mọ́ kí ìṣẹ́jú kan á yàtọ̀ síra wa. Èébú, èpè, ńgbà tá a bá ti rẹ ẹlẹ́sìn tó ń ṣépè, tó ń bẹ èébú, ẹ ti rí i pé àtúbọ̀tán ẹ̀ ò lè dáa. Yes, ẹlẹ́sìn o tó ń jórúkọ mẹ́sìn o, Sodiq ní o, Gàfáàrù ní o, Saliu ní o, Àṣìṣì ní o, tí ń ṣépè. Ṣé bá ń ṣe kọ́ nínú ẹ̀sìn náà nìyẹn? Ṣé Quran ló fi lé yín lọ́wọ́? Ẹlẹ́sìn máa ń jẹ́ alápẹ̀rẹ̀ rere, ó máa ń jẹ́ onífaradà, ó máa ń jẹ́ alámòjúkúrò. Jẹ́ ń wo ẹni tó wà níbí. Ìmíràn sọ pé torí on the 20th náà ṣe mú ta lọ lọ́hùn. Mo mọ oríṣiríṣi nǹkan tán lè mú fún un, but I won't be the one to say it. Hello. Hello, sir. Ẹ káalẹ́ sir. Yes, sir.
Ẹ kú ètò, sir.
Yes, sir.
Ẹ wo, ẹ má bínú, mo pé mo dá sí ètò yìí, mo mọ̀ pé bí ọwọ́ alẹ́ lẹ wà ń bẹ̀. Ẹ ṣe rí Nàìjíríà, most especially àwa Nàìjíríà, a Àkínfẹ́ nǹkan tó dáa o, àdẹ̀kínfẹ́ nǹkan tó rọ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo bá ń sọ̀rọ̀ yìí, mo ní gbàgbọ́ pé opinion òǹkàlùkù ló ní opinion ẹ̀ láti sọ̀rọ̀ jáde. Followers Chief Sunday Igboho ni mí. But láti gbọ́ ẹ ti ń sọ̀rọ̀, mi ò ever against yín rí, because mo believe pé opinion ti yín lẹ fi ń sọ̀rọ̀ yẹn. Mi sì ní bú yín, honestly speaking. Ìwọ ni mo kàn fẹ́ advice yín pé láti èní lọ, láti èní, anybody tó bá sọ̀rọ̀ ìbú sí orí comment yín, ẹ ti wá ìbò dání, ẹ wá Kùránì dání, ẹ wá Bíbélì dání, ẹ fún wọn ní àsán. Yes, tó kò pẹ́ dandan pé kò listen sí tẹ́nìkan bá ń sọ náà.
Bẹ́ẹ̀ni o.
Tó bá listen sí wọn, sọ pé kò bu ẹnìyẹn tí ò bá like ẹ, just wàá dẹ̀ kó lọ online fẹ́ nìyẹn. You live in pain. Because the way people ṣé ibì kankan náà ni gbogbo wa máa sùn tá a máa kọrí sí
Kò yé mi rárá o.
I'm a Muslim. As I was talking to you, I was born and brought up in a Muslim home. The way we act, I doesn't like it. Àwọn Muslim mọ nǹkan tá a fi ṣe, a dẹ̀ ń pè ní ẹ̀sìn àlàáfíà. Ṣé tí Ọlọ́run wa bá dá wa lójú, tá a mọ̀ pé Ọlọ́run tá à ń pè ó dá wa lójú, èwo làbọ̀rọ̀ máa lọ fi ọlọ́pàá arrest èèyàn?
I don't really understand.
Ó sọ ti tiẹ̀ ni. Tẹ bá understand yín, ẹ gbà tẹ̀lé. Tẹ bá sì like n tó wí, ẹ filẹ̀.
Ẹ wá fà lọ́lọ́ lọ́wọ́, ìyẹn gan máa jẹ́kọ̀ọ́ fún wa.
Ẹ fà Yes, ó máa jẹ́kọ̀ọ́ fún wọn. Náà sì ẹ ti lé ọ̀pọ̀, ẹ ń lé ọ̀pọ̀lọpọ̀ kúrò nínú ẹ̀sìn yẹn, ẹ ń fagídí ṣe é, kìí ṣẹ̀sìn yẹn kọ́ ló ń pè ní ẹ̀sìn àlàáfíà.
Bẹ́ẹ̀ ó máa jẹ́kọ̀ọ́.
Ẹ̀sìn àlàáfíà kọ́ ló ń pèrú nǹkan báyẹn. Ẹ̀sìn tí ẹ pé tó bá ti sọ̀rọ̀ kan, jàgídíjàgan, ẹ bá wọn jà. Ẹ̀tọ́ bá wọn ṣe nǹkan kan, ẹ máa fọlọ́pàá mú wọn. Ẹ̀tọ́ ẹ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀, bí tọ́ọ̀gì.
ẹ máa ṣe bí ọmọ ta.
Of course, I'm a Muslim. Ẹ wo orúkọ mi dáadáa. Èmi ò sọ pé, but I will say the truth. Ó ti yé yín. Ayé yìí sẹ́rí sẹ́rí, gbogbo ayé yìí, tó bá sọ pé everybody wá di ẹyẹ ọ̀run tá à ń wí yẹn, ó tú everybody fò láì fapá kan
Yé mi, sir. Honestly, honestly.
We have over 4,000 religious.
Ayé tá a dẹ̀ wáyé Ayé tá a wáyé, kò sẹ́ni tí wọn ò bú, kò sẹ́ni tán sọ̀rọ̀ sí náà.
Ẹhẹ́n. So kí ni tí bọ́ yẹn sọ? Ẹ̀yin lẹ ti kọ́kọ́ ń bú ẹlẹ́sìn ìṣẹ̀ṣe látọdún tó pẹ́ tí ò sẹ́ni tó ń dá yín lóhùn.
Dẹ̀ ń pè wọ́n lẹ́lẹ́bọ.
Ìgbà tọ́lọ́run dẹ̀ ẹ̀hẹ́n. So ẹ̀yin ò ro gbogbo yẹn, ó kàn pé àwọn náà, àwọn gangan fúnra wọn, ọmọ ibi tó yẹ káwọn náà ti rojọ́. Tí irú ọmọ tó ń mú yín sí yẹn, kó má dúró pé bóyá òun wọn máa fẹ́ against òun, kó náà kán sọ bẹ́ẹ̀ pé kán fáwọn náà wọ́n ní ẹ̀sìn tàwọn ni, Ọlọ́run táwọn náà dẹ̀ tí àwọn náà ń sìn bẹ́ẹ̀ ṣe ní Muhammad, bẹ́ẹ̀ náà ni Ọ̀rúnmìlà wà. Bẹ́ẹ̀ ṣe jẹ́ Muhammad, bẹ́ẹ̀ Muhammad ṣiṣẹ́ ṣáájú tiwa ẹ̀, bẹ́ẹ̀ náà ni Ọ̀rúnmìlà ṣáájú titi wọn. Bẹ́ẹ̀ ṣe láwọn sàábé, àwọn Ògún, Ṣàngó, nǹkan kan náà ní sàábé titi wọn. So what is different? Kí ni different ń bẹ?
Kí kálukú pọ́n tiẹ̀ lé, kí kálukú gbé tiẹ̀ lárugẹ.
Bẹ́ẹ̀ lọ ń kálukú ń pẹ́sìn tiẹ̀ lé ni.
Of course.
Ẹ ní láti máa sọ pé bóyá ẹ kíní kankan who is but ẹ ti sọ̀rọ̀ kan ní lọ́sàn-án, ẹ ní wọ́n fẹ́ fi style yọ ilẹ̀ mùsùlùmí, I mean, sorry, Yorùbá kúrò nínú Ìlọrin.
Wọ́n fẹ́ fi yọ kúrò ní ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ fi yọ Ìlọrin kúrò nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ ọpọlọ tó ń dá nìyẹn. Ìjọ tí wọ́n dẹ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo ti sọ fẹ́nìkan pé commissioner of police tó ń bá wọn sọ̀rọ̀, ó ti wà bias sí ọ̀rọ̀ yẹn lọ nígbà wọn kọ́kọ́ fi bẹ̀rẹ̀ àkọ́kọ́ yẹn. Ipe ìdúró bó ṣe ń dá wọn ẹlẹ́sìn ìṣẹ́ lóhùn tó fi ń fún wọn láǹsà padà, ẹ sì rí i pé something must be there. Àwọn yẹn sọ pé irọ́ ni, pé mo lè padà rí ibi tó yẹ ọ̀rọ̀ yẹn máa padà end sí. Wọ́n padà fẹ́ máa gbèjà àwọn mùsùlùmí ni. Mùsùlùmí is in òrìṣà is in anywhere in the whole world. We have over 44,000, sorry, we have over 4,000 religions ní gbogbo àgbáyé.
Of course, àwọn míì wà tẹ́nìkan kò discover.
Amẹ́ríkà ló fẹ́ Amẹ́ríkà ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì ti pọ̀ jù ní gbogbo àgbáyé. Amẹ́ríkà tẹ́mi ń gbé ló ti pọ̀ jù. So àwọn ni wọ́n tó wá accept any wọn sọ pé má ṣe tó bá wù ẹ́ tí wọ́n ní pé má pariwo síta. Even though you are a Christian, you are a Muslim, you whatever you do, má pariwo ẹ̀ síta, máa ṣe nǹkan tó fẹ́ máa ṣe.
Máa ṣe jẹ́jẹ́ bẹ́ẹ̀ kó a máa fi tiẹ̀ máa disturb others. They will not accept that. Ṣe bá sáà ní aníkíní náà ní tá a máa ń ṣe ní October 31st, what they call it, Halloween, ṣe bọ́ ọdún òrìṣà ni.
God bless you. Ọdún àwọn àjẹ́ ni.
Òrìṣà ni na. So wọn tí wọn bá mọ̀ tún rẹ̀ kán lọ béèrè.
Ọdún àwọn àjẹ́ ni.
So ìdẹ́bi fẹ́ sọ fún yín ni pé whoever tó bá ti sọ̀rọ̀ òdì sí yín, tẹ́ ẹ̀ bá ti lè gbá blocking, ẹ kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ ètò yín, ẹ kọ́kọ́ fi asán, ẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ètò yín fún yín. Ẹ tó bá wù láti gbọ́ yín, gbọ́ yín.
God bless you, sir. Ẹ ṣé o, dúpẹ́ sir.
Ẹ tó bá ti wù láti gbọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
All right, sir. Ẹ ṣé sir. Yes, sir. Hello.
Hello.
Hello, sir.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́.
Ọ̀gá mi Awíkókó.
Yes, sir.
Yes sir, àkójọ mẹ́ta sir.
Àwa ni.
Adẹ̀kú ètò.
Àwa ni.
Ṣe rí ara ló ń káwọn ará bí. Orúkọ tèmi ni Olúṣẹ́gun Taofik láti Ìpókíà Local Government.
You are welcome, sir.
Lọ́wọ́lọ́wọ́ nílùú tèmi bí àwa ń ṣe ọdún ìṣẹ̀ṣe lọ́wọ́lọ́wọ́ tá à ń ṣe orò yányán. Tẹ́ máa gbọ́ tí ó máa dún. Ẹ bá kẹ́tí dáadáa ni ẹ gbọ́ tó orò máa máa ké fatafata. I was once in this mental slavery. Ṣé ti yé sà?
Ó yé mi.
Ara ló ń káwọn ará bí báyìí. Ẹ gbọ́.
Ó yé mi.
Ṣe rí nínú gbogbo àwọn tó ń ja ìjà ìṣẹ̀ṣe yìí? Ṣé ń gbọ́?
Àgbọ́yé.
Few nínú wọn ló mọ cause nǹkan tí wọ́n ń jà fún. Ta ni Ọlọ́run ó jẹ́ prominent person nínú àwọn tó ń jà fún ìṣẹ̀ṣe táwọn irúnmọlẹ̀ ń lò tó dẹ̀ clear fọlọ́gbọ́n. Mi ì sọ fáwọn ẹni tó jẹ́ pé wọn ò ní làákàyè o, because common sense is very hard to achieve. Téèyàn ò bá ti ní, kò lè ní.
Honestly, if you don't have it, you don't have it.
Kò sí bí èèyàn ṣe lè ṣe. Mo kàwé òkan. Ṣe ti get me, sir?
Àgbọ́yé, mo wà pẹ̀lú.
So ìyá wa Ṣẹ́kẹ̀ Okùn, ọmọọba Ṣẹ́kẹ̀ Okùn, woman yẹn, one of the prominent person tí mo mọ̀ pé yes, irúnmọlẹ̀ ń lò. Tani Ọlọ́run náà tún jẹ́ part kan àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí ìṣẹ̀ṣe làgbà tó jẹ́ pé èmi ò kì í comment lọ títí, but nínú psychologically ẹ̀ ń tọ́pọ̀ lọ́ bá gbé fún, because èèyàn lásán kọ́ ló máa ń treat nǹkan tí àwọn people yẹn ń treat. Èèyàn ò gbọ́dọ̀ máa ṣe irú nǹkan tó ń ṣe yẹn nítorí pé ó ń fẹ́ monetization tí Facebook ń ṣe àbí nǹkan kan. You need to know the cause of what you are facing, the cause of what you are fighting for, cause yẹn gangan.
Honestly, kì í ṣe pé èèyàn kàn déédéé ra fóònù, ó kàn déédéé ń fèsì ẹ̀, ó kàn déédéé ń sọ̀rọ̀ anyhow.
So àwọn babaláwo kan náà wà tó jẹ́ pé cause wọn bá, àmọ́ mo forúkọ bò wọ́n láṣìírí torí pé babaláwo pọ̀. Ìran babaláwo ò kì í pariwo, kì í publicize rẹ̀.
Honestly.
So ẹni tó ló ń bá wá fi publication yẹn rán, publicity yẹn rán pé ó yá máa pariwo, máa wí, ẹ rí tẹ bá tó bá ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé ó dá ohun tó ń sọ mọ̀.
God bless you, sir.
pé Èèyàn yìí da tán. Ṣé ti yé yín sìn?
Yé mi, ó yé mi.
Ẹni tí irúnmọlẹ̀ bá ń gbénú ẹ̀, tọ́gbọ́n ń gbénú ẹ̀, á mọ̀ pé we are under slavery in this country.
Honestly.
Wọ́n kò wà civilized díẹ̀ pé bóyá pa àwọn òyìnbó yẹn ayá agbọ́n wọn lò wá fi ń live nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ń lò wá fúnlé ayé wọn ni. So ohun tó ń ṣe Tani Ọlọ́run yẹn, wọ́n rò pé àwọn jẹ lọ, ẹ̀sìn ni fún wọn.
Wọ́n mọ̀ páwọn wọ́n ń pollute orúkọ Islam.
Because Tani Ọlọ́run Exactly.
Lọ́kàn wọn bẹ́ẹ̀ ní ìsìn, inú wọn ń dùn, wọ́n ń ṣàjọyọ̀ bí ẹni pé wọ́n ṣe nǹkan tó dáa, bí ẹni pé wọ́n gba owó lé lórí.
Ṣé ẹ̀ ń get mi sí? Muslim ni mí o. Ṣé ti yẹ yín sìn?
Ó yé mi.
But identity yàn téèyàn bá ti mọ̀ inú ìlú tó wà àti environment tó wà, wàá ṣọ́ bó ṣe fẹ́ ṣe, bó ṣe fẹ́ sọ̀rọ̀ ni. Because you are
Ṣe gbọ́ nǹkan nísìnyí, eléyìí ìmáàmù bí kinní kan sọ pé Ìlọrin ò kì í ṣèlú Yorùbá tẹ́lẹ̀. Well, hello sir, ẹ jẹ́ kí n release ẹni tó wà níbí báyìí náà, ẹ jẹ́ kí n gbọ́rọ̀ lẹ́nu wọn, sir.
No problem. No problem.
God bless you. Hello.
You are welcome, sir.
Ẹ káàárọ̀.
Ẹ Sáà tí kò sàárọ̀ ni.
Ẹ káàárọ̀. Àwa ti wà ní to 5 àti India mo ti ń pín bá yín sọ̀rọ̀.
Oh, okay sir, mo ń gbọ́ yín.
Okay. Ẹ ṣe rí mistake ńlá làwọn Muslim Ìlọrin yẹn ṣe wípé wọ́n arrest Ta lọ́lọ́run.
Wọ́n mọ̀. Wọ́n mọ̀.
Ṣó ti yé? Tó tán bá ro àròjinlẹ̀, wọ́n máa fi sílẹ̀.
Ó yé mi.
Ṣó ti yé?
Àgbọ́yé.
Ta lọ́lọ́run kò tí ì sọ tó nǹkan táwọn Muslim to Muslim tí wọ́n ń bára wọn fà.
Tí wọ́n ń drag fúnra wọn, mi ò fẹ́ dárúkọ ni.
Tó ti Lórí line Muslim ní mi ò Abdulmumin lórúkọ mi.
Wò ó, kò ní bàjẹ́ fún yín.
Àwọn èèyàn tó mọ̀ mí, wọ́n wà online. Èmi ni president Yorùbá nílùú yìí. Ṣó ti yé? Mo dẹ̀ ṣe wòlímọ̀. Ṣó ti yé?
Àgbọ́yé.
Àfà nígbà tí mo kọ́kọ́ wá sílùú yìí, mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní travel, àfà gidi ni mí. But later ni mo wá ń realize ìgbà ṣe rí religion, hatred ló máa ń kọ́ wa. Ìgbà tí mo wà Nàìjíríà, tí mo ìgbà míì tí mo bá lọ sékòó, tí mo bá ń bọ̀ padà síbàdàn, tí mo bá wà nínú bus, ẹ mọ àwọn tó máa ń preach yẹn nínú mọ́tò. Ó máa ń ṣe mí bíi
Evangelism.
Kí irú nǹkan tí màá fi pa ẹni yẹn torí hatred ní religion. But gradually gradually ni mo tó mọ̀ yìí pé religion, báwọn ṣe ń ṣe religion kọ́ la ṣe ń ṣe religion ní Nàìjíríà. Ní 2010, láti bíbá ẹ̀, mo ní mo fẹ́ lọ sí Hajj. Mo lọ sí Saudi Arabia embassy, wọ́n ní kí n lọ bá agent. Gbogbo agent tí mo lọ bá ń bíbá ẹ̀, wọ́n ní ó ti full. Ṣó ti yé? India tó ń lọ sí Mecca, tó ń lọ sí Hajj, wọ́n ju gbogbo population Nàìjíríà pẹ̀lú Ghana lọ. Ṣó ti yé yín? Kéde ṣe Muslim country o. Later, ó lọ́rẹ̀ẹ́ mi kan tó jẹ́ Muslim, mo wá sọ fún yín pé mo fẹ́. Ó wá ní for the past 3 years lòun ti submit passport òun, wípé ẹni tọ́lọ́run bá pè òun ló máa lọ sí Hajj, pé gbà tọ́lọ́run bá pè òun, wọ́n máa rántí òun. But Nàìjíríà, àwa believe pé by force la gbọ́dọ̀ lọ.
A gbọ́dọ̀ lọ. Àwọn tó lóṣèlú kan bá ti wọlé lọ́dọ̀ wa, a fẹ́ kó sponsor wa lọ fún àjì.
And nǹkan tí Quran sọ, òdì ẹ̀ ní gbogbo wa ń tẹ̀lé. Quran ní pé tó bá ti jẹun yó, tó bá ti ṣe everything tán, ló gbọ́dọ̀ lọ sí Hajj. But ìwọ tẹ́bi ń pa, ó fẹ́ kí wọ́n mọ̀ pé aláàjì ni ẹ́.
Torí eyín Mọ́kà.
Nàìjíríà, Áfíríkà nìkan ló ń ṣe eyín Mẹ́kà o. In all the other places, Bangladesh, India, Nepal, Sri Lanka, àwọn kì í ṣe eyín Mẹ́kà. Eyín Mẹ́kà yẹn dẹ̀ ní ìwọ téyín ẹ bá yọ àbẹ̀yìn ẹ bàjẹ́, tí wọ́n táwọn dentist tí wọ́n bá file, àwọn náà máa bí ẹ pé irú eyín wo ló fẹ́ káwọn ó bẹ́ẹ̀ fi sí i. But àwa ti sọ di àṣà ní Áfíríkà. And ṣé wá rí coronavirus yẹn? Ṣó ti yé? Ó jẹ́ kí n mọ̀ pé kò sí religion kankan ní Nàìjíríà. Coronavirus 2020 and 2021 ní India, àwọn Gurdwara, wọ́n gbé gbogbo wọn lọ ní oxygen. Wọn ò fẹ́ mọ̀ bóyá Muslim ní àbí anybody wá síbẹ̀. Wọ́n assist the government torí wọ́n rí i pé kinní yẹn ń disturb ará ìlú. Hospital tíyàwó mi bímọ sí nílùú yìí, àwọn sàdájì ló ní, àwọn Sikh. Wọ́n pe hospital yẹn ní Guru Gobind Singh. Ọ̀fẹ́ ni operation, anything. Ẹ jọ, both mosque àti churches ní Nàìjíríà, mélòó ló ní free hospital tó jẹ́ public tí wọ́n fún government?
Kò sí.
Kò sí. Mélòó ló ní ambulance fáwọn aráàlú?
Kò sí.
Kò sí.
Kò sí fọmọ church wọn gan.
Ṣó ti yé yín? So ó jẹ́ kí n rí i pé irọ́ ni wọ́n gbé dání. Ẹ wo àwọn India, Ẹ wo àwọn India tí wọ́n jẹ́ pé wọ́n believe lórí òòṣà wọn tí wọ́n ṣe, wọn ò lè fi parọ́.
Business lásán wọ́n ń ṣe.
Tẹ́ bá ní kí Sàdájì ó fọwọ́ sọ́rùn báyìí, kó ní kàsámsè, tó bá jẹ́rọ́ ló fẹ́ pa, kò ní dá yín lóhùn. Bọ̀ èmi, mo lè fi Quran búra èké.
Èèyàn lè fi Báìbù búra èké.
Mo lè fi Báìbù búra èké.
Tó máa sọ lábẹ́nú pé Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi o.
Ṣé rí Nàìjíríà, ìlú yẹn máa ibí báyìí, wọn ò bí ẹ dáa.
Wọn ò tí ì bí èèyàn dá kó wá lọ bá neighbor ẹ, àbí kó máa lọ agogo, àbí kó gbé láwàní sórí, kó máa pariwo káàkiri street pé ẹ̀sìn mi, ẹ gbọ́dọ̀ gbà á. Ẹni yẹn máa lọ sẹ́wọ̀n o. Ṣó ti yé yín? And
Ó yé mi.
Wọ́n jẹ́ kó mọ̀ pé ẹ̀sìn ẹ ṣe nínú ilé, o ò gbọ́dọ̀ pariwo. Adẹ̀ àwa Nàìjíríà tún gbé ọ̀rọ̀ wa délé, bá a ṣe ń ṣe Nàìjíríà tún gbé délùú yìí. Nàìjíríà pastors, nígbà tí everybody bá tó bá ṣiṣẹ́, tó bá rí kóhun òlówó, máa lọ́lọ́ ń pè òun. Pastor sẹ́yìn lè believe pé nǹkan tó ṣẹlẹ̀ tí mò ń settle lójoojúmọ́, èmi tún ni vice chairman judiciary fún all Nàìjíríà nílùú yìí. So àwọn pastors tiwa, wọ́n tún set ara wọn up. Wọ́n máa lọ sọ fún àwọn ọlọ́pàá pé pastor yìí o, kò níwèé. Àwọn ọlọ́pàá máa lọ bust irú church bẹ́ẹ̀, wọ́n máa deport irú pastor bẹ́ẹ̀.
Bọ́lọ̀ ti dá Yorùbá nù, bọ́lọ̀ ti dá Nàìjíríà nìyẹn. Kán máa bàtàrà wọn jẹ́.
Kìí ṣe Àwa Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Tó ti yẹ yín, nílùú yìí àti Bangladesh, Nepal, gbogbo wọn, ẹ lè róbìnrin ní mosque o, even níjọ́ Jímọ̀. Tó ti yẹ yín, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, ṣe nínú ilé ẹ. Tó ti yé wọn, gbogbo nǹkan wa ìló bọ́ sódì. Tẹ bá níbí báyìí, èmi wà ní New Delhi, ní capital. Tẹ bá ń travel lọ sí state mi, both left and right, nǹkan ọ̀gbìn ni. But tẹ bá ń travel láti Èkó lọ sí Ìbàdàn, churches ni, both left and right, pẹ̀lú Pẹ̀lú
Àtòrí òkè àdúrà. Mountain.
Iye pẹ̀lú àwọn ti Muslim. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ìlú wa tí mo bá ń wò, mo máa ń rẹ́rìn. Nàìjíríà ò lè dáa, kì í ṣèpè.
Kò ń ṣèpè o, èmi náà ti sọ bẹ́ẹ̀ lénìí.
Àfìgbà tí èmi àti yín tá a bá mọ̀ pé time tá à ń lò lórí ẹ̀sìn,
Ká lò
ó yẹ ká lò ó láti fi ṣe nǹkan kan. Ṣé rí China pẹ̀lú India, kí ló fà á tí wọ́n ṣe ń grow nínú ní economy? Ni pé gbogbo àdúgbò ní factory wà. Níbí báyìí, ẹ máa rí India tó máa kọ́lé tó pọ̀ rẹpẹtẹ. Ṣó ti yé yín? Ó máa make sure pé kò sí nǹkan kan tí tó waste.
Ó yé mi.
Gbogbo lẹ́yìn ó lè fi rent, ó dẹ̀ máa ní factory. But èmi àti yín, a máa ralẹ̀ six plot, a máa kọ́lé síbẹ̀.
Àti ìmí gan lè rà láì tí ì ṣetán láti kọ́lé sí i.
Ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi sà. Mi ò ní factory o, mi ò dẹ̀ ní company. Mo ra lẹ̀ six plot or four plot, mo wá kọ́ duplex síbẹ̀. Gbogbo tó ṣẹ́kù, mo fi sílẹ̀, mi ò fi dáko. Ṣe rí ìlú yìí, there was a time Amitabh Bachchan tí gbogbo yín pariwo, ó ra acres of land tó pọ̀. Ìgbà tó rà á, nǹkan tó sọ fún gọ́ọ̀mẹ̀ntì ní pòun fẹ́ fi dáko. Kò wá fi ilẹ̀ yẹn dáko. Tí ó ti yé, gọ́ọ̀mẹ̀ntì wá write ẹ̀ pé ṣó tó àwọn fún ẹ dìgbà báyìí, tó bá fi bíbà ẹ̀ dáko, àwọn máa gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ gba ilẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀. Ṣó ti yé yín? Èmi àti yín, fake life ibi báyìí, remote yìí, bóyá ₦10,000 mo rà bọ́n, torí pé kí n lè bùgà sí yín, màá ní 100,000.
Ó yé mi.
Tó bá ṣe bẹ́ẹ̀ nílùú yìí, bí nǹkan bá ṣe wọ́n tó ni wàá ṣe san tax tó. Ṣó ti yé yín?
Àgbọ́yé.
Ṣe tèmi àti ìgbà tíyàwó mi tí mo kó wọn wá sí Nàìjíríà, mo sọ fún un pé àwọn ọmọ mi, Muslim name náà, mo ní wọn ò gbọ́dọ̀ lọ sílé kéwú, wọn ò dẹ̀ gbọ́dọ̀ lọ sí church, torí abroad ti ṣí most wa lóye. Ó kẹ́ ẹ wò ó sìn yìí, ẹ sọ pé ṣẹ̀ṣe báwo, gbogbo àwọn àfáà wa, wọ́n wá sí India, wọ́n á treat ara wọn. Gbogbo mosque, gbogbo hospital tí wọ́n lọ ní India, temple ló wà níbẹ̀ kẹ́ tó wọlé o. Kò sí hospital yẹn ní India yìí.
Ṣé Max Hospital ni àbí Fortis àbí Apollo? Ilé òòṣà lẹ máa kọ́kọ́ rí lẹ́nu ọ̀nà kẹ́ ẹ tó wọlé. Kí ló tí wọ́n ṣe sọ pé ilé òòṣà ni hospital yìí, àwọn olóòṣà ló ní, àwọn ò ní wá treat ara àwọn bẹ̀? Tí ó ti yé?
God bless you.
Doctor.
Ẹ má bínú sà.
Okay sir.
Mo fẹ́ ká release ẹni tó wà lẹ́bí báyìí náà.
Okay sir.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà. Ọ̀rẹ́ ya bàbá. Ẹ kálẹ́ sà o.
Ẹ ṣé, ẹ kálẹ́ sà.
Ẹ má bínú padà yín dúró púpọ̀ jù.
No sir. Ẹ ṣé, mo dúpẹ́ fún àǹfààní tẹ́ fún mi láti lè wọlé.
Yes sir. Yes.
Inú mi dùn gan so much. This is my own contribution. Gbogbo ọmọ Yorùbá pátá, ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire tó bá gba ẹ̀sìn àjòjì, ọmọ àlè ni. Ẹ má bínú sir for using that language.
Àgbọ́yé.
Don't bring this thing for me. I'm sorry, sir. The reason tí mo sọ bẹ́ẹ̀ ni pé nígbà tí Ọlọ́run dá ọmọ adúláwọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa Yorùbá tí mo mọ̀ ń pa ẹ̀ dáadáa. Ọlọ́run dá àwọn bàbá ńlá wa, ó fún wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye tó pọ̀. Ẹ wo bí ṣe pọ̀ tó nínú igbó, gbogbo igi kọ̀ọ̀kan ni àwọn bàbá ẹ̀ fún ní orúkọ kọ̀ọ̀kan.
Náà fún lórúkọ, exactly. Gbogbo ẹranko kọ̀ọ̀kan, gbogbo ẹyẹ kọ̀ọ̀kan, gbogbo ejò kọ̀ọ̀kan náà fún lórúkọ.
Bí ẹyẹ ṣe Tó ń fò lójú ọ̀run làwọn bàbá ẹ̀ fún ní orúkọ kọ̀ọ̀kan. Gbogbo nǹkan tí Ọlọ́run dá sórí erùpẹ̀lẹ̀ ayé ni Ọlọ́run fún wọn ní ìmọ̀ láti lè fún wọn ní orúkọ kọ̀ọ̀kan. Ẹnìkan wá Bẹ́ẹ̀ ní sà, including àwọn oníjàgídíjàgan tó ń ṣe nonsense yìí.
Orúkọ tó dẹ̀ fún wọn ládẹ̀ ń pè wọ́n títí dòní.
Now, ẹnìkan wá wá from nowhere, ó wá mú èèyàn kan ṣe péré wá, ó ní ẹni yìí o, Ọlọ́run tó dá yín léyìí o. Ta ló fún àwọn bàbá yẹn ní làákàyè tó fi ṣe gbogbo nǹkan mèremère yẹn? Ta ló fún ọ ní làákàyè? Ọlọ́run Olódùmarè ni. Àwa ti ní Ọlọ́run nílẹ̀. Nǹkan tó ń pè ní Ọlọ́run, torí pé tí ọ̀pọ̀ náà gan bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á ní pé ẹ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Ṣóyìnbó ló mú orúkọ Ọlọ́run wá fún wa? Àwa la ní Ọlọ́run. Allah ní títí Saudi Arabia. Yahweh, Jehovah, òun ní títí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Pẹ̀lú gbogbo nǹkan táwọn bàbá yìí ṣe yìí sílẹ̀ àti àwọn irúnmọlẹ̀ tí wọ́n lò, because ọ̀rọ̀ babaláwo mi kan, ó sọ nǹkan kan fún mi, ó ní pé àwọn ewé tí mò ń rí yẹn, ó ní gbogbo wọn ló ní ẹ má mi ìfẹ́ lo màláìkà torí èdè wọn ni màláìkà. Ó ní gbogbo wọn ló ní nǹkan tó ń bá ṣiṣẹ́, wípé there was a time tó yẹ pé Ọ̀rúnmìlà níṣòro kan, wọ́n wá sọ fún pé okay, lọ bá ewé eléyìí, ewé tó fẹ́ lọ bá yẹn á sọ fún ẹ pé okay, lọ mú eléyìí pẹ̀lú mi o, kó lè fi ṣe nǹkan báyìí fún mi. Tẹ bá wo gbogbo àwọn ewé tá à ń lò nílẹ̀ Yorùbá, gbogbo náà dẹ̀ ló ń lò ó. Tó bá fẹ́ lọ sọ́dọ̀, àwọn náà fẹ́ ra ewé àánú, àwọn fẹ́ ra ṣàwérè pèpè. Ṣé èdè Lárúbáwá gbogbo èdè tí wọ́n ń pè yẹn ni? Èèyàn kan ṣe máa wá ní tó máa ń sọ fún mi pé àwọn bàbá ńlá tèmi gọ̀. Ah, ẹ sà, bàbá ńlá ti tèmi lèmi sọ wò, àwọn bàbá ńlá ti tèmi wọn ò gọ̀ sà. Ẹ sà, mo jogún nǹkan kan ní ọwọ́ ìyá ńlá tó yẹ pé bàbá tó bí bàbá mi gan ò lè sọ tán ẹ̀. Ọbàtálá ni sà. Ọbàtálá yẹn, bàbá tó bí bàbá mi kò lè sọ tán ẹ̀. But ìyá mi kíní yẹn ti sọ ọ́ lẹ̀ pé ẹni tó máa jogún kíní, tásìkò bá tó, wọ́n máa mọ̀. Wọ́n bí bàbá bàbá mi kò mú, wọ́n bí dáàdì mi kò mú, wọ́n lọ dákó fún mi lásán. Láti bẹ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ẹ́ pé ọmọ tó máa jogún kíní ni. But nígbà tí wọ́n bí èmi sáyé, ẹ mọ̀ gẹ́gẹ́ bí modern kíní tí gbogbo wa wà, church ni mo lọ. I was having different type of problems, oríṣiríṣi ìṣòro. Ẹ̀gbọ́n mi kan ló kọ̀ pè mí lọ́jọ́ kan pé àìwò wálé ọdún ni. Mo ní ẹ kò sówó lọ́wọ́ mi. Ó ní kò lè sówó lọ́wọ́ ẹ̀. Nígbà tó yẹ pé nǹkan tó yẹ kó o ṣe, ó kọ̀, ó ò ṣe, báwo ló ṣe fẹ́ wà lọ́wọ́? Ẹ sà, mo wá ronú kíní yẹn fúnra mi, mo wá padà, mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan yẹn. Ẹ sà, gbogbo vision táwọn kan rí sí mi, tó ń rí fake oríṣiríṣi vision wèrè tí wọ́n ń rí nígbà yẹn, tí mo máa ṣe gbogbo, màá mú lọ fún ilé, màá mú lọ fún ilé, tí ò work. Now, without spending my money to anybody, without any tithe, láàrin ọkùnrin ni mo sọ, as in ní sàwáwù tí mo wà, because I'm a driver, I drive an woman and he's a Muslim, very nice person. Ìyàwó ẹ̀, àwọn Jew níyàwó ẹ̀, and they are together, no issue.
Ó ṣe máa jẹ́ pé Nàìjíríà ni ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀sìn tí ẹ̀dẹ̀ ń sọ yìí náà kì í ṣe pé báyìí pé deeply pé ẹ mọ orírun ẹ̀ náà wọ́n sọ fún yín ni. Báwo lẹnìkan ṣe máa ń sọ nǹkan fún mi kan tí ò ṣojú mi?
Tàdé máa gbà kan rí.
Wà dẹ̀ wà gbà. Ìwọ ló máa sọ báyìí bí bàbá mi fún mi ni. Ṣé pé nǹkan tí bàbá mi bá sọ fún mi pé báyìí ló ṣe bí òun, ọjọ́ báyìí ló bí òun, òun ni màá gbàgbọ́. Kẹ́nìkan wá wá from nowhere kó sọ pé no, ibi tó bí bàbá ẹ̀ sí kọ́ nìyẹn o, ibà ló bí bàbá ẹ̀ sí. I'm a bastard tí bá believe rẹ nìyẹn. I will never disown my own father. Ọlọ́run Olódùmarè, àwa Yorùbá la ní ìlànà tí Ọlọ́run Olódùmarè dẹ̀ gbélẹ̀ fún wa pé ká máa fi sin òun, òun náà ló yẹ ká máa tẹ̀lé. Ẹ sà, tábà padà sí ṣẹ̀ṣe Nàìjíríà, ẹ̀yìn Nàìjíríà máa wà lágbàáyé.
God bless you, sir.
I'm very sorry to say that, sir. Thank you, sir.
Yes, sir. You're welcome.
Yes, sir.
Yeah. Ẹ mi ò gbàgbọ́ pé a lè padà ṣiṣẹ́ sí. Hello. Hello, ẹ tó wà ń bẹ̀.
Hello.
Yes, sir.
Ẹ kalẹ́.
Ẹ jẹ́ àṣì pápá sir. Ẹ má bínú.
Ẹ kú ètò, Ọlọ́run mọ̀ ràn yín lọ́wọ́.
Àmín, sir.
Ṣé ẹ rí ọ̀rọ̀ àwọn Mùsùlùmí yìí? Ọ̀rọ̀ wọn, àfi kí Ọlọ́run Elédùmarè ó ṣàánú wa pẹ̀lú wọn.
Àmín o.
Téèyàn bá ń tẹ̀lé gbogbo nǹkan, ọ̀rọ̀ ẹ̀sìn wọn yìí ṣe nǹkan téèyàn gbọ́dọ̀ mọ tẹ̀lé.
Honestly. Kò lè fi dẹ̀ ṣe nǹkan tó yẹ kí èèyàn máa jẹ́ kó pẹ́.
Téèyàn mọ tẹ̀lé, because tó bá yẹ pé bí wọ́n ṣe ń hùwà bá ní Kírísítẹ́nì ń hùwà, bóyá Nàìjíríà ọba ti, bóyá ìtàn mi ọba ti ṣẹlẹ̀ ńlùú yìí.
Nàìjíríà ti máa boil tipẹ́.
Because àwọn Christian nísìnyí ó accommodate everybody. Ok, báwọn ṣe sọ pé káwọn oníṣẹ̀ṣẹ̀ ọmọ wá sí Ìlọrin wá ṣe kínní, kí Ọ̀ṣun Òṣogbo sọ pé kí gbogbo àwọn Muslim tó wà níbi ọmọ ṣẹ̀sìn wọn. Ṣé wàhálà ò ní bọ́ sílẹ̀? Wàhálà máa bọ́ sílẹ̀. So irú ẹni tí wọ́n mú yẹn, ó yẹ káwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, ó yẹ kán mọ̀ bí wọ́n ṣe fà, bí wọ́n ṣe bá wọn fà o.
Bọ́n ṣe máa rálẹ̀ rà dẹ̀ exactly.
Yes, because kì í ṣe nǹkan tó yẹ kán fọwọ́ yẹpẹrẹ mú. If not, tó bá tẹ̀lé àwọn, even gbogbo àwọn Christian pé tí wọ́n pè àwọn ní Christian ní Ìlọrin, àwọn gan yẹ kó dìde sọ̀rọ̀, because tí wọ́n bá lè succeed lórí àwọn oníṣẹ̀ṣe, at the end of the day wọ́n padà wá sórí àwọn oní Christian.
Wọ́n fẹ́ pa everybody lẹ́nu mọ́ ni.
So they need to take
Láti lè rí achieve nílọrin, kò síbi náà ti lè achieve ẹ̀ mọ́.
Tẹ́bẹ̀ we need to take a legal action lórí ọ̀rọ̀ yìí o, kì í sọ̀rọ̀ kékeré o. Wọ́n ṣe mú kí sọ̀rọ̀ kékeré tọ́, Ọlọ́run ṣàánú wa.
Àmín sir, God bless you, sir. Ẹ ṣé pọ̀, sir.
Ẹ kú ètò.
Yes, sir. Well, ìkànnì àwọn tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní tá a bá lè padà ṣíṣẹ̀ṣe, no, kò possible mọ́, gbogbo wa ò lè padà ṣíṣẹ̀ṣe. And again, tán pè ní ṣẹ̀ṣe, kò sẹ́ni tó lè padà sí, kò sẹ́ni tó máa padà sídìí ẹbọ mọ́, kò sẹ́ni tó máa padà sídìí ètùtù mọ́. À ń láti wà realistic. Christian máa ma ṣe Christianity ẹ̀ lọ, Muslim máa ma ṣe Muslim ẹ̀ lọ, but anxiety ò gbọdọ̀ sí mọ́. I mean, anxiety in what sense? Ni pé ká máa expect miracle, ká máa expect pé nǹkan ìyanu kan fẹ́ ṣẹlẹ̀ níbì kan. And again, ká má nígbẹ̀kẹ̀lé inú Ọlọ́run tá a gbọ́kànlé, ká máa retí quick result lórí nǹkan tá a lá ń béèrè lọ́wọ́ Ọlọ́run. O lè bọ́ sínú yàrá ẹ̀ kó gbàdúrà, o lè lọ church kó gbàdúrà, o lè lọ kí wákàtí 5 ẹ̀, o lè kí nulẹ̀, o lè kí mosque, o lè lọ sí jumat, ní tó bá pè ẹ́ o lè ṣe, but don't see it as job. Mo repeat, don't see it as job. Pastor gbọ́dọ̀ níṣẹ́, prophet gbọ́dọ̀ níṣẹ́, bishop gbọ́dọ̀ níṣẹ́. Àwọn bishop ti fi búrẹ́dì kóyín lómi ọbẹ̀ and all that. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn àfáà, àwọn tó dá wà nù wọn o, tí wọ́n ń sìn lọ́nà tó yẹ kán gbà sìn, but àwọn tó mú níṣẹ́, àwọn àfóúnjálàbí, àwọn là ń sọ̀rọ̀ nípa wọn. Àwọn èèyàn kan dẹ̀ fẹ́, wọ́n fẹ́ join mi, ok, ẹ̀yin ò lè join. So àwọn èèyàn là ń sọ, kò sẹ́ni tó fẹ́ padà síṣẹ̀ṣe mọ́, àlè Yorùbá ò lè padà síṣẹ̀ṣe mọ́. Hello, sir.
Ah, hello, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Yes, sir.
Yes, ibi iṣẹ́ làwa wà, wọn kò fẹ́ sáré dá sí ètò ni.
Ó yá.
Ṣé rí ẹ lórí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn tó ń ṣẹlẹ̀. Èmi kàn fẹ́ pàkíyèsí àwọn ìjọba wa ni. Because wọ́n ní ẹni tó sunkún símú ni
Ó fi kó pamọ́ ni o.
Pamọ́ ni.
Bí ò bá wá ní kó yóò wá ń pèlè bẹ̀.
Bí ò bá wá Ó sì ń padà bọ̀ nítọ́. Bẹ́ẹ̀ ni. And then ìṣòro Nàìjíríà àti Áfíríkà ni we need to be proactive, not reactive. Kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ṣé ojú àwọn ìjọba fọ́sìn bá àwọn tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn pé kí ní
Wọn ò dẹ̀ sọ nǹkan kan, wọn gbégbèsè kankan.
Ipa wo gangan ni àwọn ìjọba ilé ò ní ìṣù pẹ̀lú àwọn bóyá Muslim or kí ló wọ́n ṣe kankan sìn ín. Ṣùgbọ́n gbà tó bá dé pé ìjà ṣẹlẹ̀, wọ́n wá kọ́lọ́pàá síta, wọ́n máa kóyàn. Ìṣòro tí àwa adúláwọ̀ ta ní nìyẹn. Àbí ń sìn ṣé governor àbí ṣé commissioner or IG àbí nǹkan kan fẹ́ sọ pé àwọn gbọ́n tó ń ṣẹlẹ̀ báyìí?
Tó ń gbọ́ náà.
Ilé tí wọ́n Gbé ìgbésẹ̀ láti paná tó lè fẹ́ fa ọ̀tẹ̀ tàbí da ìlú rú.
Ìbí pépà ń gbé.
Wọ́n rí báyìí o, a lè sọ pé a níjọba, ṣùgbọ́n gbà tí wàhálà bá ṣẹlẹ̀ tán, wọ́n á kó aṣọ dúdú sọ́rùn bíi tọlọ́pọ̀, àbí wọ́n á máa wáyàn káàkiri táwọn fẹ́ arrest. Wọn kò sọ ìjọba gangan lèmi tẹ̀kọ́ fẹ́ lèmi kọ́ ní ìṣù pé ṣé wọ́n rí ohun tó ń ṣẹlẹ̀ báyìí. Mi ò kọ́ fẹ́ sọ̀rọ̀ much lórí ọ̀rọ̀ pé ẹlẹ́sìn Nàìjíríà kọ́ mọ́ àbí iṣẹ́ mo àwọn iṣẹ́ bá ń sọ̀rọ̀.
Ó yé mi.
Ṣùgbọ́n wọ́n ní dẹ́ẹ̀dẹ́mì rẹ̀, ìlẹ̀kẹ̀ má jà sílé, má síta.
Ó já ta Ibì kan ló máa padà já sí o.
Ibì kan ni yóò já sí.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ wọ́n ní atógún àtògùn méjèèjì báyìí ní mú ní láàgùn, ogun ò dàbí iyán, kò dàbí ọkà, kọ́lọ́run má jàre tí ó dorílẹ̀-èdè wa rú.
Àmín o, àmín o. God bless you, baba.
Àwọn tí wọ́n pera wọn, because mi ì fẹ́ fi gbogbo ẹnu sọ, because kì í ṣe gbogbo àwọn mùsùlùmí tá à ń sọ yìí gangan nínú tiwọn náà dùn sí ìwà tí àwọn alákatakítí láàrin wọn ń wù.
Bẹ́ẹ̀ ni. Àwọn kan ń sìn dáadáa, àwọn kan gan rí iṣẹ́ tí wọ́n ń rí báwọn tó kù ṣe ń ṣe, ó ń bí wọn nú.
Ìtorí ẹ̀mí Ìtorí ẹ̀mí ìfẹ́ generalize, so àwọn tó pé wọ́n ní làákàyè náà nínú wọn, àwọn náà níṣẹ́ láti ṣe pé ẹ má ba ẹ̀sìn jẹ́ mọ́ wa lọ́wọ́. Ó sọ pé orí bàbá mi burú, èmi náà wá sọ pé orí bàbá ńlá bàbá ńlá bá kú ẹ burú, ó sọ pé mo ti bú ọ. Èèyàn tó sọ̀kò sórùlé ni yóò gún òun nílé.
Bẹ́ẹ̀ ni, aròmàlà ló fẹ́ gbọ́ tẹnu apẹ́.
Àwọn oníṣẹ̀ṣe tá à ń sọ ìjẹ́jẹ́ wọn lọ dúró.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ pè wọ́n lẹ́lẹ́bọ.
Tá à ń sọ yìí, ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá wá ní to the extent tó mo kọ́ wò pé ọdún ìṣẹ̀ṣe tán kan fẹ́ ṣe ní Ìlọrin, tí wọ́n bá lè sí public fund, ó lóye tí màá gbé lẹ̀. Enough of gbogbo àwọn ìwà bí ẹranko ogún bàbá mi. Òní wọn ò bú bàbá tiẹ̀, oní kí ló dé tí mo fẹ́ bú bàbá tiẹ̀? Tó bá ní báwọn ṣe ń sìn pẹ̀lú ta lọ́lọ́run, ǹjẹ́ mo iye àwọn tí wọ́n pera wọn ń sìn tán tán wé òṣùkà láìrẹ́rù, àbí? Wọ́n ní
Tán fi gan aṣọ kan wóṣù ká.
Wọ́n ti gbówó síta. Ǹjẹ́ àwọn oye lára wọn sì tí wọ́n á ti kú? Ẹja ti bí ìsáná kì í sí oògùn. Àwọn kí lorúkọ ẹ̀, ìyá Ọ̀ṣun tó dúró nínú ilé ẹ̀.
Mr. Dawa TV, mi ò rí kọ́ yín, mi ò rí bí tẹ́ ti fẹ́ àdì mi.
Ìyá ọ̀ṣà àbí Ọ̀ṣun tó dúró nínú ilé ẹ̀ jẹ́jẹ́ tó lóun fẹ́ ṣe ọdún òòṣà. Wọ́n wá ṣe kí ni, ó post placard lórí social media, lórí Facebook.
Wàhálà wa bẹ̀rẹ̀.
Ẹ sì wá gbójúgbóyà, ẹ lọ lé ẹ̀. Òun ò tiẹ̀ tó sọ pé òun fẹ́ gba títì inú ilé ẹ̀, wọ́n kú sẹ́wọ̀n bí ìsáwọn tó dánrú ẹ̀wọ̀n. Ìlọrin yẹn kọ́ná wà ní.
Àbí nà ó.
Kọmíṣánná ọ̀rọ̀ kí lórúkọ ẹ̀ tó wà lọ́rin, àwọn ò wọ́n rí ìná, ṣùgbọ́n wọ́n kójú àzìn, wọ́n lajú ṣùgbọ́n ojú ò rí ìná. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ta lèèyàn tó kọ́ àti ẹ̀kọ́ fi ṣe scapegoat? Àwa ni agbófinró. Ọba tó bá kọjá yìí ẹ̀ akáwọ́ pọ̀nyìn rojọ́ kóòtù.
Bẹ́ẹ̀ ni.
Nobody is above the law.
Honestly.
When you put Ẹ wo irú òṣì tán dánwò tó ń pé wọn bí bàbá ńlá kú bàbá ńlá kú bàbá ńlá kú bàbá ẹnì kọ̀ọ̀kan wọn dáa. Dánwò rẹ̀ wò nífẹ̀ẹ́ òye ohun òríjìnà àtọ̀tún àti fẹ̀lẹ́ ni tí wọ́n fẹ́ sọdún léyà, káwọn oníṣẹ̀ṣe dìde, kán láwọn náà fẹ́ ṣe orò níjọ́ ọdún léyà, àjọ tó fẹ́ lọ yídì. Wàhálà tí wọn bá ti ní lè ṣe kí ni, tí wọn bá ti agbára wọn ò bá tán lè dálẹ̀, nǹkan tó bá yá nǹkan ṣe ń bẹ̀ yẹn, táwọn oníṣẹ̀ṣe náà bá dìde. Mi ò mọ ọ̀rọ̀ ìlú mi o, pé ìlú Ifẹ̀, ìlú Ilé Ifẹ̀ tá a wà, ìjọ tán fẹ́ ṣe yídì, tí wọ́n fẹ́ lọ sí yídì láti lọ kírun, táwọn náà wá sọ pé àwọn fẹ́ sọ̀rọ̀, yóò dàbí sísìn fíìmù ni.
Bẹ́ẹ̀ ni, exactly.
Fún àwọn tó kù láàyè, the government have to do something reasonable. They need to come in, step in, kó tó wàhálà.
God bless you. God bless you. Ẹ ṣé, mo dúpẹ́.
Wọ́n rí lọ, wọ́n rí lọ.
God bless you.
Kì í ṣe ìgbà tó bá di wàhálà tán kó tó ṣe àwọn akóyàn káàkiri. Ire o.
God bless you. Ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀. Yes sir. Yeah, hello sir. Hello. Hello, ẹ̀ tó wà ń bẹ̀.
Hello.
Ẹ káalẹ́ sir.
Ẹ káalẹ́ o.
Yes sir.
Àkàndá ọ̀rọ̀.
Yes sir.
Ẹ kú ètò.
Yes sir.
Ṣe rí nǹkan ti ṣe wá nílẹ̀ Yorùbá.
Mẹ́wàá ṣe wá, ẹyọ kankan.
So ohun tó jẹ́ kí n sọ eléyìí ni wípé mò ń sọ̀rọ̀ ní àti orílẹ̀-èdè Germany.
Sir.
Ṣùgbọ́n ó yà mí lẹ́nu ní ọjọ́ kan wípé a wà ní ìgboro, a wá rí àwọn èrò tó pọ̀. Ah, kí ló ń ṣẹlẹ̀? Godfather mi tá a jọ wà ní, "Ah, jẹ́ ká débẹ̀." Ìgbà tá a máa débẹ̀, Awíkòǹkò, àwọn òyìnbó ń gbé eégún tí ò kí ń ṣe ẹyọ kan, tí ò kí ń ṣe méjì.
Ní Germany.
Àwọn òyìnbó wà nínú ẹ̀kú eégún.
Ní Germany àbí?
Ọlọ́run ọba tó dá, Ọlọ́run ọba. So bàbá ẹ wá ní, "Ah, kí ni mo rí?" Mo ní eégún mọ̀ ni. Ah, a ní kó má dàbí ẹni pé ojú àwọn rí ìríkùrí náà ni. So ṣe wá rí ibi tí wàhálà ti wà ní wípé tó fi jẹ́ pé ìran Yorùbá, àánú Ọlọ́run ọba nìkan ló lè yọ wá. Gbogbo àwọn tí wọ́n gbé ẹ̀sìn mùsùlùmí sórí, tẹ́ ẹ bá lọ wo grand grandfather wọn, ẹ máa gbọ́ Onífádé, Ifátayọ̀, Ifákúnlé, Ifábùsọ̀, gbogbo kọ̀tẹ́ máa gbọ́ pátá nìyẹn.
Ìfábùsọ́lá.
Àwíkòǹkò. Ṣe wá rí nǹkan kí n má lọ fà ṣe gbogbo àwọn tí ọ̀yà bá ṣe òun ni wọ́n ò tí ọ̀yà ká bá ṣe ní Nàìjíríà rárá. Bí Saudi ò tiẹ̀ yẹ pé kò máa pawó orí.
Oh.
Ọmọ wọn ẹ̀ lè fẹ́ bàbá, á máa pa olódì yín ni. Ẹ̀ lè fẹ́ mọ́ wọn o.
Ṣé ní Saudi Arabia?
Ẹ̀ lè ta. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ tún lọ béèrè wò dáadáa. Ẹ lè fẹ́ ọmọ Saudi tó bá ti bá dúdú lọ tí wọn ò dẹ̀ ráàyè pa, kò lẹ́tọ̀ọ́ kankan lórílẹ̀‐èdè wọn mọ́ o, ó ti lọ nìyẹn. Di bá a ṣe wá ń sọ yìí, tí aláwọ̀ funfun bá ṣẹ̀ ní Saudi, ó máa mú jẹ, ṣùgbọ́n tí ìran dúdú kan bá dán wò, wọ́n bẹ orí ẹ̀ ni o.
Kò lè mú jẹ láéláé.
Kò lè mú jẹ, wọ́n máa bẹ orí ẹ̀ ni. Àwọn tá à ń tẹ̀lé ni. Èmi tí mò ń sọ̀rọ̀, ẹsẹ̀ rífù ló kọ mi. Lémi tí mò ń bá ń sọ̀rọ̀. Á dẹ̀ pẹ̀ràn léyà lọ́dọọdún, ìyá mi aláàjì, bàbá mi aláàjì, aláàjà. So ṣùgbọ́n ní ìgbà tí ojú mi ò tí ì lajú òun nìyẹn, bàbá mi. Àbúrò mi sọ ọ́ dé stage kan, ó ní tí ò bá ṣe pé ẹ̀sìn mùsùlùmí ó ti wọ òun lára, ó lóun ọba kú òun ẹ̀sìn yẹn, ó lóun ọba má ti ṣe má láyé nígbà tó rí ṣe sí àwọn Arab ọ̀rọ̀ lọ ń kádàrà kó náà dárin wọn. So tí wọn ò bá tètè paná gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ yìí, bàbá, ìjà ẹ̀sìn máa ṣẹlẹ̀, kò sọ́gbọ́n tá a rí dá sí o.
Wàhálà máa ṣẹlẹ̀, ọ̀sọ̀gbọ́n tá a rí dá sí i. Sá.
Oníyẹn náà ń bèmí náà lẹ́rù o.
Ìjọba Nàìjíríà rí ti ń ṣẹlẹ̀, mi ń gbọ́dọ̀ parọ́ fún yín, wọn ò dẹ̀ take step, wọn ò gbégbèsè lé. Tó bá dẹ̀ ti ń ju bó ṣe ń lọ ìlọ tó di pé òǹkàlùkù ń kò bọ́n jáde síra àwọn ká ẹni tó yọ òka, ẹni tí ó yọ ń dè, wàhálà ti dé bàbá. Ipá ìjọba gan ò ní ká mọ́ tó bá tó stage kan.
Ọlọ́run ní járe yẹn.
So ìmọ̀ràn tèmi kàn máa gba, ipá ìjọba ò ní ká mọ́ ní ti ìmọ̀ràn tèmi bàbá bó lọ ya mi lókù, ẹni orí bá yóò dilé ni. Sẹ́ǹgẹ̀tì mi ní sí ìmọ̀ràn nǹkan tèmi kàn máa sọ, èmi ẹ̀sà, nǹkan tèmi kàn máa sọ kí n tó drop kọ́sà ó ní wípé kó ní kálukú ọ̀sọ̀ jí ayé ẹ̀. Anything tó bá ti ṣẹlẹ̀, tí pàlù Kùránì bá ti ta, tí Bíbélì bá ti ka ní kó ń kálukú ọmọ ṣe kí kó tó wá di pé máa kó tó di pé máa kọ̀ tí kọ̀ àlá àáfàá ń rúkú, ó fẹ́ máa kírun, ọmọ kan gbé ọ̀bẹ ó fẹ́ lọ gun bàbá. Tó bá ṣe wípé kò sí nǹkan kan lára máa yẹn ní ibẹ̀ náà ó ti kírun sí la o, ọ̀bẹ tẹ̀ ní ọ̀bẹ wọlé o, fáírà ní social media sẹ́lẹ̀ gáàdì ló ti ṣẹlẹ̀ o. Níbi tí àwọn èèyàn wà, níbi tí torí ọ̀pọ̀lọpọ̀ ti kú nìyẹn. Ẹ máa bẹ́ ètò lọ, ẹ̀kú ètò.
God bless you, sir. Hello, ẹ̀ tó wà níbí o.
Ẹ sà.
Hello, sir o.
Hello.
Hello, sir. Ah, mi mọ nǹkan. Ẹ kálẹ́ sir.
Àkójọ mẹ́ta sir.
Àwa ní sir.
Sir. Èmi ṣe join ètò yìí lálẹ́ yìí ni, ẹ ní bínú ni. Ohun tẹ́mi kọ́ rí bí ọ̀rọ̀ yìí ni pé live kan mọ́ kó ń wò kó tó rí pé mo join yìí. Ohun tẹ́nìyẹn ń tọ́ láti sọ, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni wọ́n láwọn arrest ẹ̀ fún.
Mo mọ̀.
But
But ẹ̀sìn ló lead sí nǹkan tí wọ́n arrest ẹ̀ fún.
Ẹ̀sìn ló lead.
Ẹ̀sìn ni wọ́n ń drag kó tó di pé ó lead sí nǹkan tí wọ́n arrest ẹ̀ fún.
Okay, because live ni mo ń wò tí
ẹni Yorùbá lẹ́ni tán bá ń bú baba ńlá baba rẹ̀, ẹni tán bá kì tí ọ̀nà tán bá ń bú baba ńlá baba rẹ̀ ní òkì bọ̀nu. Wọ́n ń bú yẹ, wọ́n ń bú baba ọlọ́jọ́ kó ẹ̀ ò tí ì pé kó náà tó sọ̀rọ̀ sẹ́ni tó sọ̀rọ̀ sí, àwọn náà ti kọ́kọ́ sọ̀rọ̀ kan sí tó provoke ẹ̀. Mo mọ̀, mo mọ̀.
Ọlọ́run kọ́ àmọ́ ṣe.
Àmín o, God bless you, sir. Wọ́n àkàndá, ẹ jẹ́ kí n máa lọ. Ntí ẹ mọ̀ kí màá tún pẹ́ tó báyìí o. Àánú Ọlọ́run àlàyé nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ o. Ǹta lọ́lọ́run díẹ̀ ilé ayé leléyìí. Àwọn tí ń yọ̀ ọ́ fi wọ́n lẹ̀. Kálukú wa níbodè, gbogbo nǹkan ló ní gbèdéke, gbogbo nǹkan ló láàlà, kò sẹ́dá kan tó máa ṣe. Ọlọ́run nìkan ló ní pípé, Ọlọ́run nìkan lọ́ba tó pé, Ọlọ́run nìkan lọ́ba tó mọ́. Whatever tí kálukú wa bá ń ṣe, gbogbo ẹ̀ ló lérè. But to the best of my knowledge, àwọn èèyàn tí ń fọlọ́pàá mú èèyàn wọ̀nyí, wọn ò fún Islam lórúkọ gidi. Tí wọn bá mọ̀, èmi ń sọ fún wọn wípé wọn ò fún Islam ní orúkọ gidi. Yà wọ́n fọlọ́pàá mú Táyé, fọlọ́pàá mú Kẹ́hìndé, fọlọ́pàá mú Dòwú, fọlọ́pàá mú Àlàbá, inú wọn ń dùn. Wọ́n ní báwọn ṣe ń sọ̀rọ̀ yìí, ta lọ́lọ́run ti wà lọ́dọ̀ ìjọba. Àwọn kan sọ pé yóò pẹ́ lẹ́wọ̀n, àwọn kan sọ pé ibi tó máa rà sí nìyẹn. Rálì àtù ni rascality, ó máa jáde kúrò níbi tó wà, ìyẹn certain. So ọ̀rọ̀ ẹ̀sìn lórílẹ̀‐èdè Yorùbá àbí nílẹ̀ Yorùbá, àfàìmọ̀ kó má dàbí tòkè ọya. À ń láti tread softly, and àwọn governors wa ń láti gbégbèsè, gbogbo àwọn aṣòfin wa ń láti gbégbèsè. Kí ni ń bẹ nínú òfin? Ṣé ìlú kan ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ ìlú Christian tàbí ti Muslim tàbí talábàáláyé? Ó yẹ kán jẹ́ kó yé wa why tó jẹ́ pé all of a sudden nìlọrin wá di ìlú Muslim lódì ìlú Islam. Nígbà wo sígbà wo, lọ́dún wo sọ́dún wo, ìgbà wo náà bẹ̀rẹ̀, inú òfin wo ló wà? So bọ́n bá ti wá ṣe tán, bá ti rí mú jẹ, àwọn míì náà ó tún gbégbèsè bẹ́ẹ̀ lọ́la. Ẹ má gbàgbé, báyìí ni mo ṣe tí mo fi mẹ́rùn ìsín jẹ ìran àmọ́ yẹn jura wọn lọ o. Àwọn míì lè rò pé bọ́n ṣe rí mú jẹ nílọrin làwọn náà ó rí mú jẹ, kó wá di wàhálà, kó dogun dọdẹ. Ọlọ́run ní járógun nílẹ̀ Yorùbá o. Ọmọ ìyá kan náà ni wa, àti Christian àti Muslim àti oníṣẹ̀ṣe. Ìjọ tá díẹ̀ bá ìjọ tí àgùntàn bá sọ pé màmá òun ò bí dúdú, ọjọ́ náà nìjàngbọ̀n ń bọ̀. Mùsùlùmí ti ń differentiate wa, wọ́n ti ń jẹ́ ká mọ̀ wípé a kì í sára wọn. Wọ́n jẹ́ kó yé wa wípé àsìn lọ nǹkan náà, pé ọ̀tọ̀ lọ́lọ́run táwọn ń sìn, ọ̀tọ̀ lọ́lọ́run táwa tó kù ń sìn. Àwa sì nígbàgbọ́ wípé ọ̀nà tí kálukú ń gbà pé lọ́yàtọ̀, Ọlọ́run ọ̀kan ṣoṣo lájọ́ ń pè. That is, Ọlọ́run tó dá oòrùn, tó dá òṣùpá, ọba tó dá ọ̀run, tó dá ayé, ọba tó dá omi, ọba tó dáná, ọba tó dá mi, tó dá ọ. Ṣùgbọ́n náà tí kálukú wa ń gbà pé ó kọ tí kálukú wa fún lọ́sọ̀tọ̀ọ̀tọ̀. Mùsùlùmí jẹ́ kó yé wa wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ni Ọlọ́run tá à ń sìn, pé kì í sọ Ọlọ́run táwa ń pè yìí, táwa gbàgbọ́ yìí ń làwọn ń sìn. So to the best of my knowledge, ń bọ̀ o, ẹ jẹ́ wọn bóyá màá róbìnrin gbà wọlé. Ẹni ẹ̀yin tẹ́ ń pè mí lórí fóònù yẹn, orí fóònù tí mo fi ń ṣe program lẹ́ ń pè mí sí, ilé pick call lórí ẹ̀, ẹ má bínú sà. So èmi ò ríbi tọ́lọ́run ọba ti pé méjì rí o. Wàá síbi tí mo ti wá gbọ́ tọ́lọ́run ti sọ pé kán gbèjà òun. Àwọn tó ṣe jihad ti ṣe jihad láyé àtijọ́, jihad kan kò lè work nísìn. Ọlọ́run ní jẹ́ ká pàdánù o, because ọ̀rẹ́ ó di ọ̀tá, bàbá la fẹ́ máa gbé jihad gúnwọ́ lásìkò tá a wà yìí. Ọ̀rẹ́ ó di ọ̀tá o, ọmọ ìyá méjì ọkọ̀ ojú síra wọn o. And Gbàdàmọ́sí dá mi gbangba mọ́ dá mi inú ẹ̀gún lọ́jọ́ eré nu o, kì í ṣe lọ́jọ́ ọjà o. Tó bá jẹ́ lọ́jọ́ ọjà, inú ẹ̀gún Gbàdàmọ́sí ọ̀dà ọ sí o. Oh. Ọlábọ̀dé Wàhídì, well, how are you? Sọ wà dáadáa. Èmi ò ní dá ọ lóhùn pẹ̀lú èbú tó ń bù. Èmi rí pé ò ní làákàyè ní tiẹ̀. Ẹ lóòótá ló wà ń bẹ̀. Yọ ẹni yẹn ti drop. Oh, mo dẹ̀ rò pé màá rí obìnrin yẹn gbé padà ni o. Ká tiẹ̀ gbọ́rọ̀ lẹ́nu obìnrin náà. Hello, sir.
Ah, hello, Awíkókó.
Yes, sir.
Ẹ kú iṣẹ́ náà.
Yes, sir.
Yeah, Philip Ọlálékan lórúkọ tèmi láti Houston, Texas. So mo ti ń try láti pè fún almost one hour.
All right, sir.
So ká ẹ kú iṣẹ́ náà.
Yes, sir.
Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú gbogbo wa. Ṣé rí Tani Ọlọ́run, mi mọ bó ṣe get orúkọ ara ẹ̀ o, but I was told from research, wọ́n sọ pé he used to be a Muslim. Ẹ má bínú, mo lè Yorùbá mi lè máa lọ dáadáa púpọ̀, máa yí mọ́ra wọn. So he used to be a Muslim and a ní nǹkan tí ó ti kúrò nínú ẹ̀sìn Islam tó fi di oníṣẹ̀ṣe. Ṣe rí, irọ́ là ń pa fún gbogbo wa ní Nàìjíríà. Constitution Nàìjíríà, tá a bá lọ wo, mi ń ṣe lọ́ọ̀yà o, ṣùgbọ́n mo mọ òfin díẹ̀. Tá a bá lọ wo section 38(1), ó sọ fún wa pé every person shall be entitled to freedom of thought, conscience and religion, including freedom to change his religion or believe in and freedom. So we have freedom to do whatever religion we want to do. It's just like America táwa wá yìí. Èèyàn kan ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní Christian ló pọ̀ jù ní America, ṣùgbọ́n ẹ má jà tanra wa, bọ́n ṣe pọ̀ tó, mélòó ló ń lọ sí church? Àwa ń lọ sí church. Tá bá dé church, àwọn tó gbé ẹ̀sìn fún wa, mélòó ló ń lọ sí church nínú wọn? I've been to Saudi Arabia, I've been to Dubai, I've been to Qatar, I've been to most of these Islam nation. I'm telling you the truth, wọn ò gbé ẹ̀sìn kárí bí a ṣe gbé ẹ̀sìn kárí ní Nàìjíríà. A ti sọra wa di PA Ọlọ́run, a ti sọra wa di assistant Ọlọ́run. Àwa là ń jà fún Ọlọ́run. Nígbà tí executive kínní constitution lu wa, ó sọ fún wa pé the constitution of Nigeria bar even federal government láti ṣe ẹ̀sìn kan, ó bá wọn state government constitution bá ẹ̀ láti ṣe ẹ̀sìn kan. Wọ́n dẹ̀ sọ pé federal government or state or any level, wọn ò gbọ́dọ̀ force èèyàn kankan láti ṣe ẹ̀sìn.
Láti ṣe ẹ̀sìn kan.
Ogun State ò lè sọ pé Ògún àbí ẹ̀yìn ìṣẹ̀ṣe ní religion Ogun State. Ọ̀ṣun ò lè sọ pé, Ọ̀ṣun State ò lè sọ pé Ọ̀ṣun ní religion Ọ̀ṣun. Ìlọrin, Kwara State has no right láti máa sọ pé Islam ló ní Ìlọrin, Kwara.
Ìlọrin.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ṣe rí, ó dùn mí ọ̀pọ̀lọpọ̀. I grew up among the Muslim. Yorùbá ni mí, tẹ́ bá mọ̀, àwa tá a bá jẹ́ Yorùbá, Muslim, Kírísítẹ́nì, ìṣẹ̀ṣe, gbogbo ẹ̀ ní àjọ máa ń kóra wa pọ̀. Àwọn Muslim tó wà nílẹ̀ Yorùbá, wọn ń hùwà tí àwọn ará Ìlọrin ń hù yìí. Wọ́n gbé ẹ̀sìn kárí, ṣùgbọ́n ẹ jẹ́ n sọ tọ̀rọ̀ fún yín, wọn mọ nǹkan kan ní ẹ̀sìn. You cannot offer what you don't have. Nítorí àti jẹ àti mu ni wọ́n ṣe gbé ẹ̀sìn kárí.
Honestly, n tí wọ́n ń jà fún gan nìyẹn.
Jẹ ni.
Wọ́n ti rí i pé ìjẹ́ fẹ́ bọ́, àṣírí àwọn ti ń tú.
Nítorí owó ni wọ́n wá rí i pé ọ̀dọ̀ àwọn babaláwo làwọn ti ń lọ gba agbára. Babaláwo náà wá ń wò ó, ṣe rí gbogbo kíní yẹn lọ wó wọnú ra wọn ni o. Babaláwo wò ó pé tó bá wá sọ́dọ̀ mi, màá ṣe àjò fún ẹ, ìwà lọ gbé àjò yẹn fún ìyá Risikat, ìyá Risikat máa san 1 million fún ẹ. Ṣùgbọ́n babaláwo, token ló máa fún ní àáfà máa fún babaláwo.
5,000, 2,000.
Àwọn babaláwo náà wá lajú pé ó dàbí pé à ń gọra wa ni o. Iṣẹ́ tí àáfà wa ń
Ọbẹ̀ pé ọbẹ̀ wà níbi kìíní yìí o, àwọn èèyàn kan lórí wa ni o.
Àwọn oníṣẹ̀ṣe náà wá fẹ́ jáde wípé àwọn òkè, ẹ má máa lọ through third party again, ẹ máa bọ̀ lọ́dọ̀ wa. Àáfà wa wò pé irọ́ o, nǹkan tí mo fi ń jẹun o ẹ jẹ mọ́ mi lọ́wọ́, ṣe bí oògùn yín lèmi fi ń jẹun tí mò ń gbà lọ́wọ́ ẹ̀. Ẹ má ṣì mí gbọ́ o, Christian náà ń ṣe o. Muslim, Christian, irọ́ ló pọ̀ jù.
Sure, àìmọye pásítọ̀ tó lọ ń gbóògùn lọ́wọ́ wọn.
Nínú gbogbo wọn.
Àìmọye.
So, wọ́n lọ gba oògùn lọ́wọ́ àwọn ẹni yìí wọn. So ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí Tani Ọlọ́run. Ṣe rí, kò sí nǹkan kan tó máa ṣe. Àwọn ò ní fẹ́ kí Nàìjíríà dàrú.
Of course.
Kò sí nǹkan ọ̀hún lè irun kan ní orí ẹ̀ kò ní tú jáde.
Ìjọba máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ní náà.
A máa ti ọkùnrin yìí ní ẹ̀yìn àti Muslim tó wà ní diaspora, because ṣe rí Muslim tó wà bí wọ́n gbọ́n ju tìlọrin lọ o. Àwọn tìlọrin ò lọ́pọlọ.
Of course.
I've been to Saudi Arabia more than four times. Mo dẹ̀ rí oríṣiríṣi nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀, wọ́n ṣe ẹbọ jù wá lọ. Ẹ wò, nígbà tí wọ́n fẹ́ install King Charles, Christian ni mí, wọ́n gbé ewúrẹ́ wọnú church, wọ́n lọ
Wọ́n gbé gbálẹ̀ lọ́wọ́.
Wọ́n gbé gbalẹ̀ lọ́wọ́, wọ́n dẹ̀ lọ bọ òkúta. The same thing ló ń ṣẹlẹ̀ ní Saudi tí wọ́n ń parọ́ fún wa. Òkúta tó ń lọ torí balẹ̀ fún, kí ló tí àwọn ọmọ àṣírí ẹ̀ ni? They know nothing. Wọ́n kàn gbé ẹ̀sìn yìí sórí, wọ́n fi ń ba nǹkan tí Elédùmarè gbélé àwa lọ́wọ́, wọ́n fi ń bàjẹ́. Èmi ò sọ pé kéèyàn kankan má ṣẹ̀sìn, èmi ò dẹ̀ kí ń jàjẹ́ ẹ̀sìn, ṣùgbọ́n ká má bẹ̀rù. Wọ́n máa ṣe nǹkan kan, wọ́n ò ní ṣe nǹkan kan. Ṣé wàá rí ọ̀gá ọlọ́pàá Kwara? Ah, ah, òun ni òun kọ́ lọ́lọ́run. Ṣe kò ní agbára kankan láti ṣe nǹkan kan. Láti day one, ó wà very biased. Nígbà tí wọ́n ń ṣe meeting pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, if you follow that meeting, èmi follow ẹ̀ dáadáa, ẹ bá rí bó ṣe ń takò àwọn oníṣẹ̀ṣe, ó ń takò wọn. Táwọn Muslim bá ti fẹ́ sọ̀rọ̀, á listen, but táwọn oníṣẹ̀ṣe bá ti fẹ́ sọ̀rọ̀, ó máa pariwo mọ́, ó bẹ̀rẹ̀ sí attack wọn. Ṣùgbọ́n wọ́n ń win ní ẹjọ́ yẹn nítorí pé àwọn oníṣẹ̀ṣe yẹn lu ọpọlọ, wọ́n lu ọgbọ́n, wọ́n lo sùúrù, wọ́n fi sùúrù pa. Ṣòye yín? So to me o, ẹ má jẹ́ ayọ̀ra wa lẹ́nu jù, mí nífẹ̀ẹ́ gba àkókò yín jù.
Ó yé mi sir.
Kò sí nǹkan tó máa ṣe níta ní Ọlọ́run o.
God bless you. Èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Kò sí. Every religion, ẹ jẹ́ ká respect religion ara wa.
Honestly.
Ẹ̀yin wọ́n sọ pé Ta ni Ọlọ́run sun Quran. Ẹ jọ, sáwọn oníṣẹ̀ṣe ò sun òrìṣà tiwọn ni?
À tó bá sun Quran, ṣe bí Quran ní tiẹ̀ ló sun.
Christian ni mí o. Láìpẹ́ yìí, wọ́n wòlíì or pastor, I don't know, àwọn onírọ́ náà ní gbogbo wọn nínú AK-47 àbí AK kìíní kan, ó gbé àwọn òrìṣà ìbejì kan jáde, ó bẹ̀rẹ̀ sí sún. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, can you do that in America? Kó máa tako ẹ̀sìn èèyàn kan. Ok, ọ̀gá àwọn ọ̀gá ọlọ́pàá ní Ìlọrin, ó ń sọ pé táwọn oníṣẹ̀ṣe bá fẹ́ ṣe ìṣẹ̀ṣe wọn, kàn lọ ṣe nínú ilé. Ẹ jọ̀ọ́, láàárọ̀ kùtùkùtù tá a bá sùn ní Nàìjíríà, ṣáwọn Muslim ò kí ń pariwo Allahu Akbar kán máa jí gbogbo èèyàn sílẹ̀?
Mo ti sọ lénìí.
Wọ́n máa jí gbogbo èèyàn sílẹ̀. Ẹ̀yin dẹ̀ wá sọ pé káwọn kan máa ṣe tiwọn lábẹ́lẹ̀, káwọn kan máa ṣe.
Látago 5.
So ó wà so biased. The woman, I've started doing some research on her.
When she was working in Ogun State, I've gotten some research, I've gotten some things which in future we will come to it. Ṣòye yín? Nínú àwọn nǹkan tá a gbọ́, a gbọ́ pé nínú àwọn ọmọọṣẹ́ ló lóyún fún ọmọ kan tó bí láyé ẹ̀, nínú àwọn ọmọọṣẹ́ ló bímọ fún, which against the ethic of police. Ṣòye yín? It goes totally against the ethic of police. You cannot do that. But we are still doing our research on her and we will still come back on every one of them. Ẹ̀yin afa Òkúta gidi, òkúta gidi, ológun ni bàbá, kò sí story níbẹ̀, gbogbo èèyàn mọ̀.
God bless you, sir.
Ológun ni ó arrest àwọn èèyàn, ó ń ṣe kíní. Èmi máa ń wá sí Ìlọrin o, ẹ lè arrest mi o, kò tí nǹkan kan tẹ ẹ bá arrest mi, bẹ́ẹ̀ ṣe gbé mi wọlé ni mo ṣe máa jáde. So ká má gbà kókó ara wa. I love what you are doing.
God bless you, sir. Ẹ ṣé, mo dúpẹ́ o.
God will be with you. My name is Philip Olalekan Soneye.
All right, sir.
Thank you so much.
Yes, sir. All right, sir. Well, ẹ má bínú, mi ò ní láǹfààní àti aláwọ̀ ẹnìkankan mọ́. Ó gẹ́gẹ́ bí brọ́dà mi yẹn ṣe sọ, wọ́n ní ta lọ́lọ́run, kò sí ìkáyà sókè kankan lórí ẹ̀. Wọ́n máa padà, ó máa padà, ọ̀rọ̀ tó máa padà yanjú ni. Ẹ mọ́ ti jà á màmá já, àwa kọ́ lòfin, àwa kọ́ lọ́lọ́pàá. Àwọn ọlọ́pàá máa ṣiṣẹ́ tiwọn, iṣẹ́ ìwádìí níṣẹ́ ọlọ́pàá. Ẹ má bínú, ẹ tó pè mí síbi mi lè pìkẹ́ orí fún ti ṣe program. So ká má màmá já, ká má mọṣẹ́ ju àwọn oníṣẹ́ lọ, ká dẹ̀ mọ́ sọ̀rọ̀ òfin síwájú àwọn olófin. Lílè tó túmọ̀ sí wípé àwọn ọlọ́pàá wọ́n fẹjọ́ sùn lọ́dọ̀ wọn ni, tí wọ́n ní láti arrest. Tí wọ́n bá dé arrest, kán make inquiry. Tí wọ́n bá ti wá wádìí lọ, kán ṣe investigation wọn. Tí wọ́n bá ti ṣe investigation wọn, tó bá fẹ́ pin wọ́n lápá tàbí tí wọ́n rí i pé èèyàn jẹ̀bi tàbí wọ́n lẹ́jọ́ bá èèyàn rò, wọ́n á gbé ẹni yẹn lọ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ náà dẹ̀ ní kì í ṣe ilé ikú. Wọ́n bá ṣe pé èèyàn pààyàn, automatically wọ́n ò rojọ́ náà ni. Bọ́n bá ní báwọn yẹn bá ní lọ́ọ̀yà, ta lọ́lọ́run náà ó gbà lọ́ọ̀yà. Lélẹ̀ tó túmọ̀ sí pé ijó eléyìí òun nìkan kọ́ ló wà ń bẹ̀. Òpònú kan sọ lẹ́ẹ̀kan wípé kí n wá sí Ìlọrin. Mi ní business nílọrin ni ò jẹ́ kí n lè wá. Tí n bá níṣẹ́ nílọrin, brother, màá wá, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀, because ayé tá a wà yìí, freedom of movement wà. I can go to anywhere I want as far as I'm concerned in this country. So ẹnìkan kan ò lè sọ pé kí n wá sí Ìlọrin. Tán bá bí ọ̀dà wá sí Ìlọrin, kí mo fẹ́ wá mú Ìlọrin gbà tí mi níṣẹ́ ńlọrin, tí ní family nílọrin, mo wá fẹ́ ṣe ńlọrin? Kí ló wà nílọrin tí mo fẹ́ wá wá? Iṣẹ́ ló wà nílọrin tí mo fẹ́ wá ṣe ni, àbówó ló wà nílọrin tí mo fẹ́ wá gbà? Kí ni tó ẹ̀ta ìṣèyàn nílọrin? Ibi tẹ́ ti ń ṣe jàgídíjàgan yẹn lèèyàn máa wá. Kí mo fẹ́ wá mú? Ibi tẹ́ ti ń arrest gbá, tẹ́ ti ń arrest àwo la wá fẹ́ wá? Ibi tẹ́ ti ń sọ Islam lẹ́nu, kí mo fẹ́ wá mú ń bẹ̀? Tẹ́ ń bẹ̀ sìn jẹ́ fáwọn tó ń ṣẹ̀sìn ẹ̀dẹ̀ nílùú yẹn, nílùú ẹ̀sìn ni. Ìlú ẹ̀sìn kọ́ nìyẹn, ìlú ẹ̀sìn ni. Ẹ̀ ń fira yín ṣẹ̀sìn, ẹ̀ ń polongo ara yín, ẹ̀ ń fi Islam ṣẹ̀sìn, ẹ̀ tó ń ta àbùkù bọ́ lọ́hùn. Tọ́lọ́ sọ pé ká ẹ máa fọlọ́pàá arrest èèyàn ni. Níta lọ́lọ́run bú yín, ẹ̀yin ò bú, ẹ̀yin ò bú ẹ̀sìn tiẹ̀. So àkọ́dá oró kìí dàbí àdágbẹ̀yìn. Ìgbà tá a bá fi wín kàlá fi san. Tẹ́yin bá wá rò pé ẹ lágbára lónìí, ẹ lè arrest wọn, ẹ lè arrest anybody, ẹ máa arrest nṣó. Àwọn tẹ́ bá arrest kì í sáà ṣe pé pa wọn. Kò sẹ́ni tán arrest rí láàrin wa. Alọ́ àbọ̀ àbọ̀mọjẹ́ náà ni. Ń lèmi fi sọ wípé òjé tó jẹ́ yín, èmi Àkàndá mọ̀. Ikú tó pa yín, èmi Àkàndá mọ̀. Lílè tó túmọ̀ sí wípé mo mọ ibi tí mo lè sọ̀rọ̀ dé, mo mọ ibi tí mi ò lè sọ̀rọ̀ dé. I will never mention your name. I won't mention any name. I will be generalizing it. Well, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá yẹ ṣe ẹ̀kọ́ àdúró tí o. Etí wọ́n mọ̀ gbọ́ rí o, etí wò ní gbọ́ bí o. Wọn láti dààmú ò ní wọlé wa o. So ta lọ́lọ́run bíkíbi tó bá wà, Ọlọ́run bẹ lẹ́yìn ẹ̀. Kì í ṣe pé ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ pẹ̀lú láti sọ pé ta ni Ọlọ́run. Ó fẹ́ jẹ́ kí wọ́n dọ́lọ̀ mọ̀ ni, wọ́n dọ́lọ̀ mọ̀. Let's wait and see. Gbogbo àwọn tí ń yọ̀, gbogbo àwọn tí ń ṣe yẹ̀yẹ́, ẹ̀já fi wọ́n lẹ̀. Ẹ̀já wà túbọ̀ tán kálukú. Ẹni tó rò pé ó mú ọ̀rọ̀ sọ, ẹni tó rò pé ó mọ̀ gbọ́, Ọlọ́run bẹ́ẹ̀ sí gbogbo wa. Ẹni tó rò pé òun lágbára, ẹni tó rò pé òun lè fọlọ́pàá mọ̀yàn, Ọlọ́run wà nílẹ̀ fún gbogbo wa. Kò sẹ́ni tí ò lágbára láti fọlọ́pàá mọ̀yàn, ọ̀tẹ́ni tó bá ti kọ́kọ́ lọ report ńlọlọ́pàá máa gbọ́ tiẹ̀. Bó ṣe wà ní everywhere nìyẹn, because ẹni tó lọ report ni complainant. So ẹni tó bá lọ pìlẹ́jọ́ ni wọ́n fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, because ẹni tó lọ complain, ó ti lodge complain ẹ̀, ó ti ṣàlàyé nǹkan tó fẹ́ arrest yẹn lé lórí. Nínú ibẹ̀ yẹn náà làwọn ọlọ́pàá máa ṣèwádìí lọ, ibẹ̀ yẹn dẹ̀ nílé ẹjọ́ máa gbẹ́jọ́ gbà. So gbogbo ẹ̀ náà ló yé wa. Tó wá kí gbogbo ẹ̀yin ọmọ ìlú Ìlọrin o, ẹ ṣé, ẹ kú ìjàngbọ̀n, fífà. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá yìí. Àná ọlọ́la yìí ní ó fẹ́ nìkan kan wá sílẹ̀ o. Orí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé yìí, àjọ máa bára wa débì kan, àjọ máa bára wa débì kan. Pàjẹ́ balẹ̀rò olúwa ti kọjá páyà tá a bá sí léwọ̀ bàbá kò sọ́nà bẹ́ẹ̀ ni kò sí kú tí ó gbàgbà jẹ́ tá ní bá pò lórí ẹ̀ ń bẹ̀. Bọ́mọdé bá sojú mísímísí bí ẹni tó fẹ́ sunkún, tágbàlagbà sì pé ìpéjú wòrò yẹ̀ bí ẹni tó fẹ́ gbèyàn mi, bó bá jẹ̀bi àkàndá wọn dá lẹ́bi. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko Live. Bí ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní parun o. Ìlú Ìlọrin ò ní dílé ogun, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, because kò sí bó ṣe fẹ́ kàn wọ́n níbì kan tí ò ní kàn wá níbì kan. Wàhálà àti ìdààmú ò ní dé bá ilẹ̀ Yorùbá. Ìlọrin ò ní dílé wàhálà, kò ní dílé ogun. Ẹ̀já sinmi jàgídíjàgan. Kẹ́nìkan kan má gbèjà Nábì, kẹ́nìkan kan má gbèjà Jésù, kẹ́nìkan kan má gbèjà Ọlọ́run. Ọlọ́run ò bí wọn, ó bí ẹ̀san. God bless you all. Òrùn rẹ̀ lásùn àní tójú oorun dójúkú. Bye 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 gàrí o.